Do? What should I do? What should I do? What should I do? What should I?
Ara mi kalẹ̀ o.
Kí ni kí n ṣe o?
Ẹ sọ fún mi.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o?
Ẹ ò lè sọ fún mi.
Ẹ là mí lọ́yẹ̀. Impossible bá kò ṣe é sá fún. Odò ọba kò ṣe é rọ́lù. Bí a bá kọ́ṣẹ́ ọba oró wáké. Bí a bá rọ́lù odò àgbéni lọ o. What should I do? What should I do?
What should I do?
What should I do? What should I? Kí ni kí n ṣe o?
Ayé ti sú mi.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Ẹ là mí lọ́yẹ̀.
Ẹ là mí lọ́yẹ̀.
What should I do? What should I do?
What should I do?
What should I do? What should I?
Ara mi kalẹ̀ o.
Kí ni kí n ṣe o?
Ẹ sọ fún mi.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o?
Ẹ ò lè sọ fún mi.
Ẹ là mí lọ́yẹ̀. Impossible, mission impossible. Impossible, mission impossible. Mo ti dọ́ríta mẹ́ta kò yé mi mọ́. Ọba rán ni níṣẹ́, odò ọba á kún. Iṣẹ́ ọba kò ṣe é sá fún. Odò ọba kò ṣe é rọ́lù. Bí a bá kọ́ṣẹ́ ọba oró wáké. Bí a bá rọ́lù odò àgbéni lọ o. What should I do? What should I do?
What should I do?
What should I do? What should I? Kí ni kí n ṣe o?
Ayé ti sú mi.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Ẹ là mí lọ́yẹ̀.
Ẹ là mí lọ́yẹ̀ o.
What should I do? What should I do?
What should I do?
What should I do? What should I?
Ara mi kalẹ̀ o.
Kí ni kí n ṣe o?
Ẹ sọ fún mi.
Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o?
Ẹ ò lè sọ fún mi.
Ẹ là mí lọ́yẹ̀. Impossible, mission impossible. Impossible, mission impossible. Mo ti dọ́ríta mẹ́ta kò yé mi mọ́. Ọba rán ni níṣẹ́, odò ọba á kún. Iṣẹ́ ọba kò ṣe é sá fún.
Gbogbo data ẹ̀ nìyẹn, ọ̀nà mo ti send sórí fóònù ẹ̀. Lè fẹ́ kẹ́ bá mi ṣe ní kíákíá. And I want a very good and clean job. No traces.
Nǹkan tí mò ń try láti sọ ni pé ṣé mission yìí máa possible pẹ̀lú gbogbo security details báyìí?
Mr. Man, aren't you up to the task? No, just tell me if you are not up to the task, then I'll look for somebody else. Because tí mi ò bá gbọ́ nípa ẹ̀ dáadáa, mo ò ní contact ẹ̀. So, gbogbo nǹkan tó dẹ̀ need pátápátá, ó ní mo ti fún ẹ. O ló need owó, mo ti fún ẹ. O ló need details, mo ti fún ẹ. So, kí ni nǹkan tó tún ń bà ẹ́ lẹ́rù? Tó bá mọ̀ pé o ò lè ṣe, òun ni kó jẹ́ kí n mọ̀. I'll look for somebody else.
No problem, máa ṣe.
I don't want that. I don't want no problem, Masha. It seems kò bóyá ẹ̀rù ń bẹ̀ or something. You just tell me. Ah, ṣé a máa ṣe ni àbí màá ṣe?
Máa ṣe perfectly.
No problem. I believe you.
All right.
Hello, sir. Mo ti ń pè yín láti àná, ẹ gbé call mi.
Ah, Mr. Brown. Yeah, mo rí miss call ẹ.
Nǹkan tí mo fẹ́ bá yín sọ náà nìyẹn. Everything ti set, ọwọ́ yín ló kù sí báyìí.
Ah, ọmọ tó máa ṣẹlẹ̀. Ah, ohun tó máa ṣe, jẹ́ ká fi appointment ẹ jẹ́ ká fi sí Monday.
Ah, Monday yẹn pẹ́ jù ẹ sà, ẹ jẹ́ ká sí bí èní àbọ̀là.
Ah, èní ò lè work. Even ọ̀la gan-an lè work. Schedule mi tight, má yẹ kí n parọ́ fún ẹ. Wọ́n ṣáà relax, ẹ́. Wọ́n náà ń ṣọmọ bẹ́ẹ̀, don't worry.
Ṣòrí contract yẹn ìwọ la máa gbé fún, máa rí. Ṣáà ká everything sí Monday, ṣùgbọ́n.
Ok, ẹ mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé any iṣẹ́ tí máa handle, no doubting. Ok. Ó dà. Ẹ mama expect call yín ní Monday. All right. Kẹ́ take care.
All right, all right. No problem. Okay, mama is better. Àwọn ọ̀la fún appointment lọ Monday ni.
Àwọn company tó wà ní side Lekki yẹn.
Lekki, that will be Rashford.
They came on Friday. Mo dẹ̀ sọ fún pé kán wá lọ́jọ́ Monday.
N tó máa ṣe shift appointment wọn sí Tuesday.
Okay, sir.
Ìyẹn jẹ́ point mi. Jẹ́ ká fún Gbọ́láhùn pé Gbọ́láhùn ṣe wọ́n bẹ́ẹ̀. Ọmọ náà lẹ́nu sọ. Jẹ́ ká fún Gbọ́láhùn ní.
All right, noted, sir.
Àwọn olótùkù tàbí fún appointment àti
Ọjọ́ Tuesday by 2 p.m. Àwọn ọ́fíìsì tó wà ní side Péjú yẹn. Tó pè yín lọ́jọ́ Thursday.
Okay, all right. Jẹ́ ká lè because èmi fẹ́ travel.
Ẹ bá dùn.
Kò sí ìfẹ́ ẹ wò mí, ẹ wò mí, ẹ kàn fún mi ní chance orí ọ̀fẹ́ kan. Ẹ jọ, kí ẹ fẹ́ owó wà, ẹ jọ, owó wà, owó wà. Ẹ wò mí, ẹ má yín, ẹ jọ tó ẹ má yín, ẹ má yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Impossible, mission impossible, impossible, mission impossible. Mo ti dọ́ríta mẹ́ta kò yé mi mọ́. Ọba rán ni níṣẹ́, odò ọba á kún. Iṣẹ́ ọba kò ṣeé sá fún. Odò ọba kò ṣeé rọ́lù. Bí a bá kọ́ṣẹ́ ọba odò.
Ah, fún mi kọ́ nìyẹn. Fún mi. Bá mi mú fún mi wá.
Mo ti ń bọ̀. Ẹgbà ẹni kan.
Hello. Yes, ta nìyẹn o? Oh, báwo ni? Kí ló ṣẹlẹ̀ sí Díjì? Ẹ́ wọ́n ṣe kí ni? Wọ́n pa Díjì. Wọ́n ti mo ti bá sọ̀rọ̀ lánàá.
Hello, Alaye. Asa. How far? Ṣo ti rí balance? Ṣo ti get alert? Okay. Mo kàn fẹ́ kí ẹ kò ṣe lọ ṣe. I like it. It's a well done job. Take care. But má pàdé mi. You hear me? Má pàdé mi. Anywhere tó bá ti rí mi, mi ò máa rí.
Láti dá àkókò
À ń ṣe ìwádìí lórí ikú tó pa DG, olóògbé Mr. Lọ. Nínú ìwádìí wa, a ṣàkíyèsí wípé ẹ̀yin àti wọn close gan. And again, níjọ́ tí wọ́n jáde láyé, call yín ni wọ́n receive last. Ẹ jọ̀ọ́, a fẹ́ mọ relationship tó wà láàárín ẹ̀yin àti wọn.
Ẹ̀yà agbófinró, ṣeré mi àti DG a close gan. Tí wọ́n ní kájọ máa sọ ìgbà tá a ti bẹ̀rẹ̀, tí wọ́n ní kíkọ́ kíkúrú bí àbí 10 years. Kò dẹ̀ sí nǹkan tó pa á pọ̀ bí kò jẹ́ business ni. Wọ́n máa gbéṣẹ́ fún mi, á deliver fún wọn. Wọ́n dẹ̀ rí pé anything tó bá bá mi sọ̀rọ̀ nípa nǹkan báyìí báyìí pàdé ìmọ̀ràn ìdí nìyẹn tó yẹ ká last. But eléyìí tó yà mí lẹ́nu ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn yìí, because wọ́n pè mí tán, mo ní kàn jẹ́ kí n wá rí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n jẹ́ kí n mọ̀ pé kí n má stress ara mi. Monday làwọn máa tún lè deliver gbogbo táwọn bá fẹ́ ṣe fún mi. Mo dẹ̀ fi wọ́n sílẹ̀. Ọjọ́ kejì tí mo bá wọn sọ̀rọ̀ tán ni mo gbọ́ pé DG ti kú. Ṣé kí ló pa wọ́n? Wọ́n ní àwọn assassin wọ́n ká wọn mọ́lẹ̀. Kò yé mi tí màá ló yé mi lọ́dún pa, torí pé ikú DG tí à ń sọ yìí, èmi ló affect jù, torí gbogbo business tèmi àti wọn jọ ṣe, eléyìí ló heavy jù. Tèmi gan sọ pé tí mo bá wọ iṣẹ́ yẹn jáde tí mo dẹ̀ parí fún wọn, ah, èrè tó máa jẹ́ tèmi kì í ṣe kékeré. Ah, ẹ jọ jẹ́
Tí wọ́n ní problem tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá àwọn ẹbí yín or something pẹ̀lú yẹn, ṣé ẹ fura sí anybody kan nípa ẹ̀?
Ẹ mọ̀ kan, àwọn tó ń ṣe irúṣẹ́ wa wọ́n pọ̀ rẹpẹtẹ, but èmi dára mi mọ̀. Mo dẹ̀ believe pé èmi àti chief tó jẹ́ DG, a kì í fi ọ̀rọ̀ ara wa ṣeré. Èmi anybody ó ṣeé ṣe kó máa gbèsè fẹ́ lómi, èmi ò mọ̀, tèmi nìkan ni mo mọ̀.
Sábà ní ìbéèrè mi,
Ẹ jọ, ṣé tó bá pè é jẹ́ wa lẹ́sẹ̀kẹsẹ̀.
And again, tí ẹ bá gbọ́ nǹkan kan àbí tí ẹ bá fura sí èèyàn kan lórí investigation tá a ṣe, ẹ má hesitate láti
Ìyẹn agbófinró, ṣé kí n má tán yìí, èmi gangan gan mo ready láti support lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, nítorí pé ọ̀gá ò kì í ṣẹni tó lè mú tí kò lè máa lọ bẹ́ẹ̀, gbogbo nǹkan tó máa lọ. Ẹ ṣé gan.
Thank you very much.
Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù, ilé ayé ogun.
Báwo ni gbogbo?
Wà á pàyà rẹ̀.
Bó máa ṣe ròyìn tó lò ẹ́ ní màbá ló gbẹ rẹ́gírẹ́gì.
Ọ ṣebí mi sọ fún ẹ, mo ní o jẹ́ kí n introduce ẹ sí, kí wọn náà kó tiẹ̀ kókó gbẹ kan sí ẹ lọ́rùn, kí wọn gan tiẹ̀ rí bó ṣe gbẹ nǹkan sí ẹ lọ́rùn. Wọ́n kó máa kó jẹ́ náà.
Eléyìí náà ń pè ní òyìnbó ṣaṣọ kò ṣe fi sí mọ́ aṣọ tó wà lára.
Ó ga, ó ga, ṣé o ti gbọ́?
Ọ̀rọ̀ ìfẹ́ dàpọ̀, kí ló ṣe rìn, kí ló ṣe ṣe?
Mi mọ̀ pé wọn náà ti gbọ́ o. In fact, ṣo nígbà tí mo gbọ́ news ẹ̀ tó bá yẹ pé èmi àti ẹ jẹ́ bí insider tá a gbọ́ gbogbo bí kíní ṣe ń lọ, ṣé o mọ̀ pé ọlọ́rọ̀ àbí tí dídí ni?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí ta bá ní ká wo ọ̀rẹ́ mi, Ìfẹ́dàpọ̀ deserve ẹ o. Ṣé o rí àwọn tí wọ́n fún ní DG yẹn, wọ́n wo ipa tó ti kó ní ministry yẹn. Ṣé o rí ipa tó kó ní ministry yẹn? Ó try, èmi fúnra mi mọ̀ kó gbìyànjú.
So ká wá sọ pé àwọn tó ń sáré káàkiri ṣe eye service lásán náà ń ṣe.
Eye service ní kankan, wọn ò mọ̀ pa ẹ̀, wọn ò mẹ́nu ẹ̀. Let me tell you the truth, wọn ò mẹ́nu ẹ̀. Kó bá gbé wọn síbẹ̀, wọ́n kàn máa báyé ministry yẹn jẹ́ ni. And gọ́ọ̀mẹ̀ntì tó bá ń ta lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn, ẹni tó bá wà intelligent ló ń gbéṣẹ́ fún, òun náà ń gbé sípò.
Ń gbéṣẹ́ fún. It's high qualified.
Kì í gbé kákàdédé gbé gbogbo nǹkan kọ́ ni. Ẹlòmíín wà educated illiterate, ó kàwé ka gbogbo ẹ̀bẹ̀, tí wọ́n bá gbé ìkọ́lé lọ́wọ́ báyìí, àfi kó báyé gbogbo ẹ̀ jẹ́.
Ló máa bàjẹ́. That said, mi ò rò pé òun fúnra ẹ̀ tí ì bọ̀ o.
Mi rò kó tí gbọ́ rárá.
Nǹkan tá a máa ṣe rè, tó bá dàárọ̀ ọ̀la, àwa lọ ká mọ́lé, àwa ṣe bẹ́ẹ̀ ni pé a ṣe gbọ́ là ń bọ̀ yìí o.
Ok.
A ní ṣe bá nípa ti bọ́ láti nílọ.
Wàhálà bẹ́ẹ̀ ni, àfi yẹn ṣe surprise fún.
Bí surprise.
Ṣé orí ìjọba tó wà ní tàǹsìn, ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń ṣe. Look at Lagos State governor now. Wọ́n pariwo ẹgbẹ́ Sanwó-Olú síbẹ̀, ẹ̀ẹ́kẹ̀lẹ́ igbá ọ̀sàwò kò sí ní. Àwọn tó ń ṣèjọba ìlú tó ń wò wọ́n rí pé ẹni tó wà intelligent ní ìjọba Sanwó ní Olúṣọlá Sanwó-Olú.
Ẹ bọ̀ ọ̀nà wa náà wà dáa. Àwa ta ní low profile car lè wá.
Forget ẹ gbogbo nǹkan náà, àsìkò ni.
Gbogbo nǹkan is matter of time. Wọn kò ní dídí máa rush nǹkan. Look at the rain tó run sí. Òjò ó ń ba gbogbo nǹkan jẹ́, wọn lè máa ṣiṣẹ́ ní òjò náà.
Àdúpẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ọ̀rẹ́ lẹ wọlé yìí. Ìrì yìí dẹ̀ ta gan, afẹ́jáde.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí.
Wait, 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 wait. Kí ni nǹkan tí ẹ fẹ́ kó rí bákan tó rí bẹ́ẹ̀?
Ọ̀rẹ́.
Yeah.
Congratulations. Shake me.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́rọ̀ àbẹ̀tí dídí.
You are the new DG. Ṣé o ti gbọ́?
Exactly.
What do you mean?
You are the new DG.
Èmi?
Yes.
No, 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 no. Ẹ máa gbọ́. Tó bá jẹ́ eré ni, tó bá jẹ́ àwàdà ni, ẹ gbàgbé ẹ. Kí lẹ wá rí mi fún ṣé? Because èmi ń jáde pẹ̀lú family mi ni.
Confirm ẹ̀ tó ń sìn inside information.
Àwọn tó capable láti ṣe iṣẹ́ ìjú mi lọ, wọ́n pọ̀ rẹpẹtẹ. So why me?
No, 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 no. You are the right person. You are the right person tó bá mọ̀.
Oh, it's been confirmed that presidency ti approve it. Kọ́ńkọ́ announce officially lóko.
Oh, congratulations, Daddy.
Hold on. Ẹ jọ̀ọ́, ṣe mí nìkan tẹ́ ń sọ yìí?
Àgbàlagbà máa ṣe láńgbàláńgbà ni.
Ẹ ṣé wọ́n ti confirm ẹ ni?
Wọ́n ti confirm.
Ẹni call, sir. From inside information lele. Later no máa wá.
Náà máa náà ṣe àwọn tó jẹ́ tiwa náà pè àwa.
Good news.
Me? Thank you very much, sir. All right, sir. Yeah, first flight tomorrow morning. I'll be in Abuja, sir. Thank you. Bye, sir. Yeah.
The new DG.
Confirm.
The new.
Congratulations. Ah, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
A gbọ́dọ̀ mọ́fò.
Ṣẹ̀rẹ̀ yìí people yìí. Àjẹ́ ni. Nbọ̀lẹ̀ ti gbọ́, nbọ̀lẹ̀ ti.
Wọ́n á ní fọ̀rẹ́ ẹ̀ hàn mí kí ló rí èèyàn tó jẹ́.
Yes, now.
All right. A fẹ́ jáde tẹ́lẹ̀ ni, as you can see. I want to just have a nice outing with my family.
Okay.
Bẹ́ẹ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, a lọ bí kankan mọ́. So ẹ̀hún tó máa ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ẹ lọ sí kitchen. Ìwọ, gbogbo àwọn tí tó bá wà nulẹ̀. Then gbogbo àwọn ọ̀rẹ́ mi tó bá rí i pé a tún lè pè wọlé, kó bẹ̀rẹ̀ sí pè wọ́n fún mi. Let's go in.
Iyán lè fi fẹ́ jẹ o.
Ehun tó bá rí kò jẹ.
Congratulations.
Mr. Fẹ́lápọ̀ wọ́n ti di ní DG.
Thank God. Wow. Big congratulations.
Wow.
See for yourself. See for yourself.
Mr. Fẹ́lápọ̀.
What? Ah, oh, I'm so happy for him. Oh, guys, get back to work. Get back to work.
All right.
Get back to work.
Wow.
I'm happy for him. Hi, ladies. Hi.
Hi, hello.
DJ. I hope you guys are good.
Yeah, we're fine.
Gbogbo wa la mọ̀ pé wọ́n ti appoint Mr. Ifedapo as the new DG. Yes. Ìdè mọ̀ pé time by money more visitors. You know. And àwọn ọmọ alálejò, people will be coming here to see him and have parties. So please, I want you guys to be punctual. Ẹ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Because tá bá ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, orí MD gan máa wú gan, wọ́n máa lè increase salary wa. Ṣé you understand? So please, you guys should just please, ẹ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ má fún wọn ní chance at all láti sọ̀rọ̀ sí wa. Ṣé gbọ́?
Babe, that's a good one from you. And fún Mr. Ifedapo, I'm very happy for him.
Yeah.
But you see, there's one thing tó kàn bá mi lẹ́rù. In this club, we have a lot of things to put in place. So how do we go about it?
Òótọ́ ni, òtí gbogbo ẹ̀ náà mo ti sọ fún MD. Wọ́n máa ṣe everything, don't worry.
And again, mo ti make complaint about this our road.
Ọ̀nà yẹn ò dáa. And most of our customers ló máa ń complain. Bí tá a bá tọ́nà yẹn ṣe, they will stop patronizing us.
Yes. Okay. Bí mo kọ́ sí mo list fún MD, mo list ọ̀nà, so I'ma fix everything, okay?
Alright.
Don't worry.
Okay.
If that should be the case, ah, ní any problem then?
You guys can count on me. There's no problem.
Okay, All right.
You're good to go.
Yeah, get back to work.
Thank you very much.
Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù, ilé ayé ogun. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò pẹ̀gbọ́n jayé, ilé ayé ogun.
The only thing ni pé kọ́lọ̀ sáà máa jẹ́ kárí irú ẹ̀ mọ́. Tí wọ́n sọ fún ẹ pé ó yé mi rán ni mo pa.
Ọ̀gá, mo ti fẹ́ máa lọ o.
Ó ti fẹ́ máa lọ kẹ́?
Bẹ́ẹ̀ sà.
Ó dẹ̀ jẹ́ kó sí díẹ̀ sí.
Ah, wọ́n ti pè mí.
Wọ́n ti pè é pé kó máa bọ̀?
Bẹ́ẹ̀, wọ́n ti pè mí.
Ok, ó yá, tètè lọ.
All right, sir.
All right.
The only thing ni pé kí Ọlọ́run ọba kó sàmà kárí irú ẹ̀ mọ́.
Tí n bá sọ pé ó yé mi rán ni mo pa.
Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, jẹ́ ká kúrò lórí yẹn. Báwo ni ọ̀rọ̀ contract ti bí yẹn? Ó ti dán.
Ó ti ń jẹ́ kí n máa miss ọ̀gá mi. Tó bá jẹ́ pé mi àtọ̀gá mi la jọ wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, owó yẹn á ti jáde, approval yẹn á ti jáde. O believe kankan, another DG tó ń gbé wá, ó ń jẹ́ kí n mọ̀ pé òun ò tí bẹ̀rẹ̀ sí officially, so that approval yẹn ò lè tí jáde débi tó máa tẹ̀lé.
Approval bá dé jáde nísìnyí, there's nothing we can do.
Owó lè jáde.
So approval yẹn ni nǹkan tó ń dá wa dúró báyìí bá.
Tí ò bá jáde, owó lè jáde. Ó yẹ kó mọ̀ pé tán bá ti fọwọ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀, within a week, owó máa jáde.
Bọ̀bọ̀, ẹ̀ka tèmi lè rò pa máa ṣe nísìnyí pé 2 plus 2 wa, má jẹ́ ká dúró sórí 4, jẹ́ kó fún wa ní 22. I mean, jẹ́ ká think above so that everything máa lè oh get.
Ọ̀rọ̀ ń yé mi, but kò sí bó ṣe lè jẹ́ a láti máa rúbọ fún bọ̀bọ̀ yìí ni, because bó ṣe wà yín, bó ṣe kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé dé yìí, so mọ̀ pé ó máa kọ́kọ́ fẹ́ lejú, a fẹ́ ṣó ààrẹ, a fẹ́ kẹ́ dáhùn mọ̀.
Cheers. Thank you. Ṣẹ́gun, èmi kò expect it. But tí o bá gbọ́dọ̀ ìwú wọlé tọ̀yọ̀. Kápá náà ni. Sórí Ọlọ́run ló máa ń ṣàmì ṣàdúrà ẹ̀dá. So bẹ̀tẹ̀ ẹ̀dá ló padà lọ́lọ́. Oh, ọmọ mi baby. Very well. Not for now. Not for now. Okay.
In fact, èmi gan ti bẹ̀rẹ̀.
I'm out here tó bá ti yẹ. You better be careful. Ẹ wo bó ṣe ń ṣe àkọlé wa tó tó náà. Báwo ni ibi yìí ò ṣe ní máa mú yẹn wá? Máa rojú tó tó bá jẹ́ pé òun ló sì wà bí àti ìwò lọ tọ́kọ̀ rẹ̀.
Tó bá tó gbé kẹ́ ẹ̀ wá gbé ìjọba ẹ̀ tó ṣòro tó lé lọ, ó máa ṣe bí sí.
Ẹ bẹ̀ tẹ ṣe wà ní ṣe ọmọ mi.
Abímbọ́lá ọ̀rẹ́ mi, mọ́mí Ọlámídé, ó rí kórúkọ lọ́rùn ẹ̀, from one grace to another. Ah, ọ̀rẹ́ mi, mo heavy.
Ah, no, now don't say that now. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀, ká ṣáà máa dúpẹ́ ṣá.
So as it is now, tó ti gbé ọkọ ẹ lọ sí Àbújá, nǹkan kan lèmi fẹ́ tọrọ lọ́wọ́ ẹ o. Ṣó permit me kí n sọ?
Kí lẹ fẹ́ sọ?
Mo fẹ́ kí n lọ ṣe PA ọkọ ẹ l'Àbújá.
Kí n lè máa monitor wọn.
Ẹ gbà mí, PA my foot. Ìwọ PA, ìwọ arúgbó ìnáwó ẹ fi ṣe PA. Jọ, ṣé o mọ̀ kó ti dàgbà ni? Ṣé tọ́mọ̀tẹ̀ wá ń wá PA bí àwọn ọmọ kéékèèké? Àti wípé gan ìfẹ́ dàpọ̀ tèmi, èmi fúnra mi mò ń lọ máa lọ ṣe PA. Àjọ ń lọ Àbújá yẹn.
Abímbọ́lá, mélòó lára ọ̀rẹ́ ẹ̀? Mi ò ń ṣarúgbó. Nǹkan tèmi kàn fẹ́ lọ máa ṣe ń bẹ̀ ni pé bó ṣe kúrò ní premises ẹ̀, máa lè máa ṣọ́ wọn torí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tí rìn pẹ̀kú yẹn.
Ẹ ṣé gan ma, ọkọ tèmi ò kì í ṣèrànù. Èmi fúnra mi ni màá máa mójútó nǹkan mi.
Bímbọ́, tí wọ́n bá gbọ̀nà Àbújá lọ pẹ̀lú ọkọ ẹ̀, ta ló fẹ́ bẹ́ẹ̀ take care business ẹ̀?
Ńgbà tó ń wà nílẹ̀, ń gbọ́, kí ló ń ṣe tó ní mójútó business mi?
Hello. Tí bá padà ńkọ́?
Ẹ bó ṣe wà round, tó bá ti travel, màmá pé okay, wọ́n náà sì ń lé o, then màmá wá solution, but for now, I trust you now.
Àmọ́ ọ̀rẹ́ mi, torí nǹkan tó wà nílẹ̀, ṣe bó máa sọ salary fún mi?
Mo fẹ́ gba salary. Anyway, tó bá jẹ́ tówó ní, fọkàn ìbalẹ̀, just relax. Sórí nǹkan tó wà nílẹ̀, ó tó pín, ó kọjá bí wọ́n gan ṣe lérò.
Ó pọ̀, sister. Ó pọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé o rí bí mo ṣe máa ń rí ẹ̀yin méjèèjì, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kó ni. Ṣé o rí ọ̀rẹ́ yìí? Bẹ́ẹ̀ ṣe máa gbó títí ni máa fi dàgbà dàgbà, tẹ́ máa dògbò, èso ò ní yà yín. Inú mi máa ń dùn tí máa rẹ̀ yín méjèèjì. Ṣé inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún ni.
O rí má tí wọ́n ṣe appoint as new DG yẹn ni? O rí má yẹn ni wò ó. O rí bó ṣe hands ni.
Ah, Mr.
Ìfẹ́dàpọ̀.
Mr. Ìfẹ́dàpọ̀. Kí ló wá ṣe?
Mo pẹ̀lú àwọn tèmi máa ń like ni kí máa yẹn hands gan ni. Mo like máa yẹn pa. Bí máa yẹn ṣe wà yẹn, mo máa wá kàn.
Ṣé so torí ó ṣẹ̀ jẹ new DG nsìn ló ṣe fẹ́ takú tẹ́lẹ̀ lẹ́ni? Ṣé ó mọ orí ni?
Ìyẹn òkun ẹ̀, ọ̀rẹ́ mi, connection lọ̀rọ̀ lé ayé yìí. Ń máa wá tí má dẹ̀ ti wá wa máa gẹ̀ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ mẹ́rin.
Lára, hey, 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 ó dẹ̀ rọra. Kí ló dé? Ó ti like àwòmọ́ olówó jù. Kí ló ṣe bẹ́ẹ̀ yẹn ná? Má ní sùúrù fúnra ẹ o.
Kí ẹ̀ ń báyọ̀ gidi tó kó ba lè rí mi pẹ̀lú àwọn èèyàn gidi, àwọn sọmọ rí èèyàn. Mi lè bá wọn lórí burúkú èèyàn tó, ọ̀rẹ́ mi. Máa yẹn wà á délé gbọ́, àjọ máa wà ní.
Mo gbà fún ẹ, mo gbà fún ẹ, mo gbà fún ẹ, mo gbà fún ẹ, mo gbà fún ẹ.
Chairman.
Yes.
Mi ní lè fẹ́ yín.
What? Kí ló dé?
Sis, ṣé mo lè máa lọ?
Yeah, you can go.
Ẹ kú jókòó sir.
Ọmọ mi, kí ló dé gan-an tó ṣe ló lè date mi? Eh? Kí ló ṣẹlẹ̀? Ṣé àbí bí mo ṣe ń múra lò like? Wait, mo lè change o, mo lè bẹ̀rẹ̀ sí wọ shirt and trouser. Mo ní loads of jeans nílé o tí mo lè máa wọ̀ pẹ̀lú t-shirt. Ṣé orí rògbòn yìí? Akọ lásán ni máa fa kúrò, máa lọ dá orí mi. So tó bá jẹ́ ìyẹn ni, mo lè ṣe gbogbo yẹn fún ẹ o.
Chairman, sure, it's not about that.
Then about what?
Mi kò lè date yín, ṣe you're a family man. And oníyàwó, ọlọ́mọ. And your wife is very beautiful. Mo kò fẹ́ dálé yín rú ni, ẹ try láti understand me.
Ṣòro, let me say this. Lóòótọ́ ni mo níyàwó, mo lọ́mọ. Ìwọ gan-an ló lè dá lé mi rú. Bẹ́ẹ̀ tí wọ́n bá ti ní mind àti dàrú, kí ló fẹ́ dàrú? Èmi pẹ̀lú ẹ̀ la mọ bá ṣe jọ máa ṣe tí ò fi ní kan lé náà. Ṣòro ọ̀rọ̀ wa ò lè kan ilé rárá rárá rárá. Ilé wà láyé tiẹ̀, ìwọ náà wà láyé tiẹ̀ ni. So kí ló kan lé? No!
Ó gbà pé nǹkan tí mo sọ, you understand me.
Mo understand, ìwọ ló understand tèmi.
Èmi náà understand yín, but kò lè work out bẹ́ẹ̀ yẹn. A lè date, I'm sorry.
Okay. Tí iṣẹ́ tí mo sọ fún ẹ kọ́, ṣé o ti gbà láti máa bá mi ṣiṣẹ́?
Of course, I'm okay with that.
You sure?
Yeah, sure.
So o ti gbà wípé a jọ move lọ sí Abuja?
Yeah, no problem.
You're cool with that too?
Yeah, I'm okay with it.
It's okay. And let's start from there. Kò sí wàhálà. Bóyá by the time tó bá close mọ́ mi very well, wà mọ̀ pé ọ̀rọ̀ ti family or no family tó fi ń ṣe excuse ẹ̀ kò hold water. Kò sí wàhálà.
Ọlọ́run ló mọ ohun tó fi ṣe. Tó bá dẹ̀ rí bákan náà, wọ́n á padà bá mi rà.
Kí lẹ fẹ́ mu kí n máa ń get?
No, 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 mo okay. Mo okay, o ti bà mood mi jẹ́ already, so there's no point. O ti bà mood mi jẹ́.
Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ sí mi?
Rárá, kò sí tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kò sí anything tó ṣẹlẹ̀. Mo wà okay, mi ò mọ anything ni.
Kí ẹ má bínú, ẹ ṣáà mọ̀.
Ẹ wo, ó ní mi ò mú nǹkan kan. Mi ò mú nǹkan kan o.
Kí ẹ má bínú ṣe.
Mo lè mú nǹkan nísìnyí. Ṣé o ti gbà láti date mi àbí?
Kí máa ń get kọ̀kẹ́ máa
Má wọlé, má wọlé. Jábà ṣe
Daddy, ọ̀rọ̀ kan ló gbé mi nínú látijọ́ tí mo yín máa sọ fún yín.
It's okay, mo ń gbọ́.
Mo ní ṣé tí n bá ń lọ sàbújá sáàjọ máa lọ ni àbí mi àdúnlé yambe?
Ẹgbẹ́ mi sọ, máa lọ sí Àbújá, máa jókòó sínú ilé mi.
You see, o ò ní lè lọ sí Àbújá. Hmm? Sórí èmi àti òun àti new assistant tí mo gbà lájọba wà l'Àbújá. Ṣé wàá rí mọ́mì àti Ọlá, àwọn máa máa lọ sílùú òyìnbó.
Thank you, Daddy.
Ẹ ìwọ máa wá dúró sílé ń bí láti máa mójútó ilé. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ́mì lè wá láti lóyìnbó kankan.
Ìfẹ́ dàpọ̀.
Yes, dad.
Ìjọba bínú, mọ́mí ìwọ lẹ́ ń sọ?
Ìwọ Abímbọ́lá mi, of course.
Ẹ jókòó sí ìlú òyìnbó àbí kílẹ̀ tán sọ?
Ìwọ náà ti mọ̀ pé jíjẹ mímu ìrọ̀rùn ní lọ́hùn náà.
Ẹ fún wọn ní nǹkan. Ẹ sọ lẹ́ẹ̀kan pẹ̀yìn àti assistant àbí nǹkan kan máa wà l'Ábùjá.
Yeah, my new assistant.
So ẹ wá káwa lọ ti dẹ́ǹgẹ̀ sí ìlú òyìnbó.
Kí ni dẹ́ngẹ̀ lóyìnbó? No, kí ló bí ìbàdí?
Ẹ ọ̀rọ̀ yín gangan ni kò yé mi, mi ò understand nǹkan tẹ́ ń sọ.
No, ilé ta ní sí lóyìnbó tó wà lófìfo látijọ́ yìí. So tí wọ́n bá débẹ̀, tó bá ń gbébẹ̀, tó dẹ̀ ń jáde, tó ń ṣeré jáde, tó ń wọlé.
Ẹ má worry, ẹ wo bí mo wà yìí, Nàìjíríà ò ní mí lára o, ìlú mi ò ní mí lára o. Ẹ wo jẹ́jọ́ kò tí nǹkan mi, báwo lè fẹ́ máa jẹun, ta ló máa máa tẹ́kẹ̀ ẹ̀yìn?
Níbo?
Níbí.
Èmi ò dúró síbi, Àbújá lè máa wà. Ẹ máa ní kí òun dúró síbí. Mo lè nítorí láti máa tọ́jú ilé àbí once in a while ìwọ náà fẹ́ wá láti lóyìnbó, wá wà nílé láti máa tó, ilé gbọ́dọ̀ máa gbóhùn èèyàn kan ṣáà.
Ẹnà ọmọ báyìí lọ ṣe ó simple, ṣé bá Àbújá ni? Ah, thank God lóun kàn fẹ́ wo school lọ́dọ̀ tí kékeré, èmi náà lè tẹ̀lé lójú kò sábùjá lọ.
Wà lọ jẹ́ kí ọlá nìkan kó lọ dájú kó sí lóyìnbó.
Kí ló dé àwọn ọmọ tí ò tún dájú?
Tèmi bá dé lóyìnbó, ń bó ló fẹ́ kí n máa dé sí? Ọ̀dọ̀ ta ló fẹ́ kí n máa wà?
Èmi náà lè tẹ̀lé lójú kò sábùjá lọ.
Láti máa ṣe, láti máa mójútó mi àbí láti máa tẹ̀lé mi lọ síbi iṣẹ́ or what?
Of course, kò sẹ́ni tó máa understand ẹ tó bí mo yẹn
No, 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 no. Ọ̀rọ̀ obìnrin ló ń sọ yẹn, mi ò lè wọ̀. Ẹ fún mi ní fóònù mi kan rẹ̀.
Yeah, phone.
Jẹ́ kí n pè
Ìfẹ́.
Gbàdé á ti sọ̀rọ̀ kó má tún jẹ́ ká.
Àti sọ kí ni?
Will you shut up? Ẹ gbọ́rọ̀ jàre.
A ti yanjú ọ̀rọ̀ yẹn, ò tún ní ká tún máa má jẹ́ ká flog what is not.
Àǹtí mi, ó dàbí wípé gbogbo àlàyé tí mò ń ṣe òye yín. Ó dàbí wípé gbogbo nǹkan tí mò ń sọ ẹ fẹ́ gbàgbọ́ àbí? Adókọ́ mi ti fẹ́ fẹ́ yàwó mi, mo mọ nǹkan tí mò ń sọ. Kí ni wọ́n mọ̀? Ìwọ wọnú ẹ̀tàn. Ṣé báwo ni wọ́n náà ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn?
Bímbọ́, ó jẹ́ fara ẹ̀ balẹ̀. Fara ẹ̀ balẹ̀, tó ti gbọ́. Èmi tí mi ì bá yín gbé, mo mọ ìwọ ọkọ ẹ̀ jù ọ lọ. Ìwọ àtọkọ ẹ̀ lọ́jọ́ ń gbé látijọ́, yẹ kó ti mọ̀ wẹ̀. Tó bá jẹ́ ipò dẹ̀ fẹ́ yàwó mi ni, tó ń gbọ́ tàbí wọ́n tàbí òun fi pé ọkọ ẹ̀ fẹ́ fẹ́ yàwó mi, màá fẹ́ kó farabalẹ̀ kó máa ṣọ́. Àjọ máa máa ṣọ́ náà ni. Tó bá gba báyìí ló tó lè sọ pé ah, ọkọ mi fẹ́ yàwó mi ilé ẹ̀. Ò ká ò gbọ́ anything, o kàn ń ṣe kínní, o fẹ́ fún ẹ lápẹtẹ́sọ̀n.
Èmi àti ẹ̀ màlájọ́ ń gbé. Èmi mo máa mọ àwọn nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe mọ́. Mo ti gbọ́ yín.
Ẹ ó jẹ́ ní sùúrù, ó jẹ́ ní sùúrù, kó fara burúkú ẹ̀ kó fi balẹ̀, kó ní sùúrù gidi gan ni. Ọkọ ẹ ó fi ẹ́ sí àyè ẹ, òun ṣọ lọ́wọ́, òun ṣọ lẹ́sẹ̀. Ṣé ó gbéyàwó mi wà bẹ́ẹ̀ ni? Tàbí ìgbà tó ní pé kóun lọ kí kó tó ní pé kí ìwọ kó lọ jókòó sílùú òyìnbó, kí òun jókòó sí Àbújá, ó mọ nǹkan tó rí i. Tó bá ń fẹ́ ẹnìkan, wàá mọ̀. Tó bá ń ṣe òṣì káàkiri, wàá mọ̀. But èmi trust ẹ̀, kò lè ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, mo trust ẹ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí mi máa lọ.
Ah, so gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí kò ta lójú ẹ̀. Ẹ ṣe o fẹ́ máa lọ.
Mo yọ̀, mo yọ̀, ó jẹ́ jáwọ́ kúrò lápọ̀n tí ó yọ̀, kó sáré gbómi lákaná. Ah, hey! Jáwọ́ lọ́rọ̀ mánù Ìfẹ́dayọ̀ yìí, ẹ kó wá kan mí ṣe. From a reliable source, mo gbọ́ wípé máa yẹn, wọ́n ní kò ń ṣe èèyàn tó máa ń like àti ṣe ṣìnà. Wọ́n ní kò ń ṣe oníṣìnà ọkùnrin. Òun àti ìyàwó ẹ̀ ni, ó love ìyàwó ẹ̀ pa. Ìyàwó kan, ọmọ kan ló dẹ̀ ní. Jọ torí Ọlọ́run, ọkùnrin tí ò kì í ṣe ṣìnà, tó jẹ́ pé tó bá ti kúrò lọ́fíìsì báyìí, sòòṣe báyìí ilé ló ń lọ, tó ń lọ báyàwó ẹ̀. Jọba wo ló ṣe fẹ́ níyàwó kejì? Ìwọ kẹ̀dẹ̀rẹ́, ó dẹ̀ ní àfi ńlá àfi kinní kan máa yìí ló fẹ́ fẹ́, ṣó fẹ́ tirẹ̀ ẹsẹ̀ lọ́rùn ni? Ah, wọ́n kàn mí ṣe wọ́n sórí gbogbo àwọn alárùdálẹ̀ tán kún ọwọ́ ẹ̀ yìí, ó jẹ́ra kan mú nínú wọn, tó bá máa kó sí kan nu wọn lọ́pọlọ, á fẹ́ ẹ sílé.
Òun is adùn ẹ̀ ò ṣe mí wo mọ́kàn kúrò níbẹ̀. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, ojú kòkòrò ló ń ṣe ẹ́. Ó fẹ́ jẹ́ ń bẹ̀ kó yọwọ́ ni. Sọ fún mi kó fẹ́ serious pẹ̀lú máa yẹn.
Jọ, kí ni tiẹ̀ ń bẹ̀?
Oh, serious pẹ̀lú ẹ lójú.
Kí ló kún ẹ̀ ń bẹ̀?
Ah, oh, ní sùúrù fúnra rẹ̀, kò lè fẹ́ ẹ. Ṣótán, kò lè fẹ́ ẹ. Jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin méjèèjì, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ máa yẹn. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ dáadáa. Ṣé ẹ̀yin mọ ọkùnrin àbí ṣe rí inú ẹ̀ṣẹ̀ mọ̀ bí yóò nífẹ̀ẹ́ mi, bí yóò máa fún mi chance kó wọn fẹ́ mi?
Ẹ jẹ́ ọ̀rẹ́ rẹ̀.
Ẹ lọ́rẹ̀ẹ́ kẹ́.
Wo ọ̀rẹ́, mọ́kàn kúrò. Mọ́kàn kúrò.
Tó bá ń gbọ́ pé èèyàn ń ṣe ẹlẹ́yàmọ́léyá, sample ẹ̀ ni ẹ́.
Ní òde ọkùnrin, ọkùnrin ẹ̀ ṣe ti gbọ́.
Ní sùúrù, tí ò bá ṣe pé ìwọ ò ní kan ṣe, ìwọ o pẹ̀lú bó ṣe dáa tó tó rẹwà lọ́mọbìnrin, o wá fẹ́ jókòó di ọdún tí ọkùnrin kan ṣẹ̀ máa fún ẹ ní chance láti fẹ́. Okay, what if tí ò bá fún ẹ ní chance yẹn títí láéláé ńkọ́? Ṣé bó ṣe máa wà rèé?
Ó máa fún mi torí pé mo mọ̀ pé ó máa fún mi, ó nífẹ̀ẹ́ mi.
Ẹ kò sí wàhálà, tó bá ti jí láàárọ̀, ó ti yẹ ọ̀rẹ́. Tó bá jí láàárọ̀ báyìí, tó ti make up, tó ti dress up, wàá dẹ̀ lọ ra lọ síwájú ọ́fíìsì ẹ̀. Wàá jókòó láàárọ̀ dalẹ́. Tó bá ti pẹ́ tó ti ń rí ẹ, á fẹ́ ẹ lọ́jọ́ kan, ṣótọ́.
A fún ẹ chance yẹn lọ́wọ́ kan.
Ẹ ṣá lè sinmi.
Ó ṣe kúkú sígbà ìbúlé mi lórí fún mi kó fẹ́ bú mi, ó fẹ́ sọ̀rọ̀ sí mi.
Wò ó, sórí aláìníkanṣe ni ẹ, ẹlẹ́lẹ́yà ni ẹ, tó bá ń gbọ́ yẹyẹ náà tù, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Olóògùn tó lájọ ìgbé wa kò sí nǹkan tó kọ́ pẹ̀lú life tèmi.
Oyi, ìwọ ògbórí owó wáyé.
Orí ṣùkú àgbàdo ló gbé wá.
Ṣé mi fẹ́ sọ̀rọ̀ sí mi àbí kí ni gbogbo eléyìí gan?
Má bínú, ókè ó máa fẹ́ ẹ, ó máa fẹ́ ẹ.
Ṣé dáàdì ti jẹun?
Rárá, wọ́n ti jẹun o. Ìgbà tí mo bí wọn níbi tí pa wọ́n.
Wọn ò tún jẹun náà.
Ǹjẹ́.
Tí ń pọ̀rọ̀ yìí lórí báyìí tí wọ́n á ronú sí wàhálà. Honey?
Yeah.
Ah, kí ló dé, ẹ jẹun ni?
Oh, èmi mo sọ fún ọmọ yẹn pé kó má worry torí mò ń jáde, mo lè ti pẹ́. In fact, àwọn tí mo fẹ́ lọ bá gan wọ́n ti ń pè mí.
But yín ò ní pé kẹ́ má jẹun kẹ́ tó lọ.
Ah, mi ò ní lè dúró. Mi ò ní lè dúró, I'm sorry. Tí n bá dé máa jẹun, tí mi ò bá dé lè jẹun, kò sí wàhálà. See you there. Mi ò ní pẹ́.
Hey, a máa ń pọ̀rọ̀ yìí lówó mọ̀ tí ń láró nù. Kò tún jẹun náà. But wọ́n máa ń sọ wípé tí ọkùnrin bá ti ń wo àwọn ìwà báyìí, ó ti lójú ń ta ni. Ṣé a fẹ́ sọ wípé kọ́kọ́ wa máa ní lọ síwájú ni? Ó
Ṣe jẹ́ pé tí ọkùnrin bá ti wà òkè tán, ìyàwó ilé wọn náà máa misbehave sí?
Iṣẹ́ rí kọ́lọ́n fún wa ṣe ni. Ọlọ́run dẹ̀ ti fún wa ṣe.
Oh yeah.
Àwa ni ká gbà kọ́lọ́n ti fún wa ṣe.
Ọlọ́run tiẹ̀ ti fún wa ṣe. Kò sí.
Mommy, just come over. You see, mo rí wípé à ń lọ s'Abuja and ká tó d'Abuja, mo wò wípé ó máa ní láti move around. Ìyẹn ni mo ṣe get kékeré fún mọ́tò kékeré fún ẹ. Oh yes, it's for you.
For me? Ah,
The key.
the light.
So take this. No, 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 no.
Eléyìí sì kéré náà.
Look round.
It's for me.
Look round. It is for you.
Oh, thanks so much.
No, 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 no.
Thank you. Oh, this for me.
Ó ti jọ lójú. Kò mọ̀ pé kékeré nìyẹn nínú nǹkan tọ́lọ́run ń ṣe.
Àríkàn sì gbogbo lẹ́rù yìí lọ. Àtàṣe mẹ́yẹ bọ̀ lápò.
No, it's for you, you know.
Ẹ sọ fún ẹsẹ̀ mẹ́rin bọ̀ lápò.
Sórí èmi ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Tí n bá mẹ́yẹ mi jáde tán, you will be mesmerized.
Thanks so much. I love it.
Uh-uh.
I love it. Thank you.
She will sound like it. You know, it's a small car. And bí mo ṣe sọ, tí a bá máa fi dé Abuja, get you. Mi ò mọ tó lè demand fún, bóyá range ni or whatever. But eléyìí just domestic stuff lélẹ̀.
This is so lovely. Hey. Ah, thank you.
Ó jẹ́ lójú.
Thank you. I love it.
No, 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 no. Check. Everything is okay for you.
Of course, yes.
Ó dẹ̀ clean bó ṣe fẹ́.
Oh, clean, pa.
Are you sure?
Ah, I love it.
Gentlemen, ẹ jọ̀ọ́, ìtẹ́ ẹranjú tó ó ti tó. Oh yes. Ẹ fi bébì mi sílẹ̀. Ẹ jẹ́ kó admire mọ́tò ẹ̀. Ṣé you understand now? Báwo ni ṣé ká máa gba bí lọ sí?
Kí a tún fẹ́ dúró sí?
Ká má dúró.
Náà ká bí ká máa lọ náà.
Ẹ jẹ́ ká release òun kó sí big deal.
Kó máa lọ tiẹ̀ náà.
But sorry sir, file tẹ́ sọ pé ṣì fẹ́ gbé lọ́fíìsì, ṣe ṣì máa gbé lé ní sir?
Oh. Yes, I have an important file láti mú lọ́fíìsì. Okay, how do we move? Ṣé kémi máa lọ sọ́fíìsì kí n bá yín ní club àbí kí gbogbo àjọ máa drive lọ?
Ẹ jẹ́ kí gbogbo àjọ máa drive lọ.
Kájọ máa drive lọ.
Ẹ ká bá yọ débẹ̀ yẹn gangan, ìyẹn gangan ló máa fi dùn.
Oh, okay, baby. You know what? I have an important file láti mú lọ́fíìsì. So, báwo ni kò ṣe lọ? Ṣé ìwọ á máa drive lọ tí? Are you sure? And you're going to be okay?
Tó bá ti bèrè mi, sọ wípé mi ò sí lára wọn. No, sọ fún wọn pé mo ní mi ò sí lára wọn. Dìdì ní òkè kókókókó kọjá jọ. Sọ fún wọn kó máa gbówó lọ.
What should I do? What should I do? What should I do? What should I do? What should I do?
Ọ̀rẹ́ mi, kí ló ṣe ẹ́? What's wrong with you?
Mẹ́wàá ṣe mí. Mẹ́wàá ń ṣe mí.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọkọ mi ni.
Kí lọkọ ẹ ṣe?
Mẹ́wàá ṣe mí.
Ẹ rà mà, ẹ rà mà. Ẹ jọ̀ọ́ mà, ó ní file kan tó yẹ kí chairman gbé dání, but ó dà pọ́n gbàgbé file yẹn sínú ilé. Ṣé ẹ bá rí file kankan around?
Fáwọn.
Yeah, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá rí file kankan?
Fáwọn ṣà nínú ilé. Gbogbo àwọn necessary documents tó lóun fẹ́ gbé jáde ló ti gbé sínú mọ́tò. Kò sí nǹkan kan nílé.
Ẹ jọ̀ọ́ mà, ìgbà tí wọ́n jẹ breakfast, ṣé ẹ notice bóyá orí dining ni wọ́n drop ẹ̀ sí?
Breakfast. Ìjọ́ wo ni wọ́n rí chairman tó jẹ́ ìwọ̀n gbẹ̀ nínú ilé ká máa sọ breakfast?
Mi pé èmi náà gbé file yẹn fún ni, but mo mọ the exact place tí mo drop ẹ̀ sí. So mo kàn.
Ìfẹ́ dàpọ̀ fúnra ẹ̀ náà.
Hotel tá a máa ń wà ní Festac.
Hotel. Níyẹn ni tó sọ fẹ́mi pé òun lọ sí Àbújá.
Oh, yes, wọ́n kàn sáré ní urgent appointment kan ni, a ṣì ń lọ sí Abuja, but wọ́n ṣì máa need láti lò bí 2 days ní ibi bẹ̀ ká tó lọ sí Abuja.
It's alright. Kò sí fáà kankan nílé.
Ẹ dẹ̀.
Kò sí fáà kankan nílé.
Kí ló ṣẹlẹ̀? Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò lè mi ò understand at all.
Ó ga ọ, kò yé mi fúnra mi. Kò yé mi, as in, I am fed up. Do you know this man actually told me he was going to Abuja?
Really?
Yes. Òun náà sọ pé ó wà lóòótọ́ ní Festac.
Lóòótọ́?
Ọlá.
Ọkùnrin.
Kò kí ń jẹun nulẹ̀ mọ́. Oúnjẹ ẹnu kẹ. Oúnjẹ tèmi ò dùn lẹ́nu ẹ̀ mọ́. In fact, ọ̀rọ̀ tó máa ń bá mi sọ nílé gan máa ń short. Ìgbà tó ti sọ wípé òun fẹ́ fẹ́ yàwó mi.
Ọkọ ẹ fẹ́ fẹ́yàwó mi. Ọkùnrin. Kò sí nǹkan tẹ́ lè mọ́ ṣe lójú wọn. Ìgbà tí wọn ò bá ti lówó, lọ́rọ̀ obìnrin máa ń dùn létí wọn. Tí owó bá ti dé báyìí, wọ́n máa yí ìlú padà.
Ìwọ níwà lọkùnrin máa ń wù tí ó bá lówó lọ́wọ́. Tí owó bá ti wà ní ọwọ́ ọkùnrin lẹ́ẹ̀ṣẹ̀ máa mọ orúwà tó rù. Ìfẹ́ dàpọ̀ tèmi. Tẹ́ pé gbogbo nǹkan tí n bá ti sọ bẹ́ẹ̀ ni lọ́dọ̀ ẹ̀. Kò tẹ̀lé jẹ́ kí n sọ tó máa worked out kó o wá iwájú mi. But it's fine, kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má ronú.
Mi ò ronú. Ronú lọ́nà.
Me one time, oh my, I'ma give you mommy. Show me how you feeling this night. I'ma say your love, say now winnie winnie wanna wanna your love they do me this night. Yeah, I need your grace, me never regret. My love no get shape, never in case. You give me this, my 16 days, my love no get shape. Yeah, day,
Every night, every day, every day, me go need my baby to call on me, close to me. Yeah. When you wake up in the morning, when I dey
By your side for me, make you fall for me.
Oh yeah, choro, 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 yeah, choro, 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 yeah, choro, oh, oh.
Ah, you won't keep it. Ah, mo gbé o, mo gbé o.
Ó tún ra mọ́tò fún.
Bẹ́ẹ̀ ni.
Ó ra mọ́tò fún.
Nǹkan tó ń ṣe ń bí gangan nìyẹn. Ọmọ yẹn lélẹ̀. Club house wọn ló wà. Òun ni manager club house wọn.
Ṣé tí wàá rí wípé ọ̀rọ̀ yìí ti kọjá nǹkan tèmi fúnra mi ń rò? So wọ́n ti bá relationship yẹn débi wípé ọkọ mi lè ra mọ́tò fún.
Àǹtí Bímbọ́, mo kàn fẹ́ kẹ́ take it easy. Ní tèmi máa sọ pé ìlú òyìnbó tó ní kẹ́ lọ yẹn náà ni. I'm sorry, ma.
Ní kémi lọ kọ́ lọ Fèmí dígẹrẹ sílùú òyìnbó àbí kọ́kọ́ tèmi fẹ́ yàwó mi síbi lójú ayé mi tí mi tí kú tí mi dẹ̀ sọ pé ó sú mi. Kò sí wàhálà, alátiṣe mi á máa ti ṣe ààrẹ.
Àǹtí Bímbọ́, mo fẹ́ kẹ́ take it easy gan. Ṣé mo lè mọ̀ nǹkan tó fẹ́ ṣe gangan?
Tí mo fẹ́ ṣe. Ìyẹn mọ̀ rí pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe, àmọ́ ìgbà tí bá máa ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ gbélé gbọ́.
Ẹ ṣáà ṣe sọ̀rọ̀.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́. Ọkọ mi ra mọ́tò fóbìnrin. Ah.
Káàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé látànà tí mo ti ń expect yín kẹ́ wá jọ́jà sínú ṣọ́ọ̀bù fún mi? Mi ì rí ẹ, mi ì rí, mi ì gbúrò Bímbọ́, mi ì gbúrò ẹ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú mà, àárọ̀ yìí náà ni wọ́n pè mí, wọ́n ní pé kí wá jọjà fún yín. Àti dé ṣọ́ọ̀bù yín gan, mọ́tò gan park síbẹ̀, má ní pé kí wá wọ̀ yín nílé.
Látànà.
Ẹ má bínú.
Má bínú. Ah, ah. In fact, mi wà happy pẹ̀lú yín. Kí ni problem ẹ gangan? Kí ni problem Bímbọ́ gangan?
Wọ́n sí around mi.
Kò sí around. Ṣé ó travel ni tàbí ibo ló lọ?
Ẹ má bínú, ẹ má bínú mà. Ẹ má sọ pé mi mo sọ fún yín.
Pé kí ni?
Wọ́n ní pé tí anybody bá ti béèrè àwọn, kí sọ pé àwọn ò sí nílé.
Ó ní kó má sọ fún anybody pé òun wà nílé.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ṣé ó wá jẹ́ gẹ́gẹ́ bí èmi? Ah, mo ti mọ nǹkan tó ń ṣe, ó ń ronú. Wẹ́ẹ́, kí ni problem ẹ̀ ná? Ṣé òun nìkan ni ọkọ máa kọ́kọ́ fẹ́ yàwó lé ni? Tàbí òun nìkan ni? Ah, kó má lọ fi ronú ṣe rẹ̀ léṣe. Sórí tí obìnrin kan tó bá torí ọkùnrin kú, àìmọye ọkùnrin tó máa gún orí sàárè ẹ̀ kọjá. Sórí ọkùnrin ní right àti fẹ́ obìnrin, oyè obìnrin tó bá fẹ́ fẹ́, tó bá ti lè take care wọn. Kì í ṣe nítorí pé wọ́n fẹ́ ìyàwó lé, àwọn wọ́n fẹ́ fẹ́ ìyàwó lé kó wá fẹ́ parẹ́ ẹ̀ dànù. Mo ti bá sọ̀rọ̀ títí títí kò fẹ́ gbọ́. Wẹ́ já lọ nìṣó nìṣó kẹlẹ́ jọjà fún mi, òun ló mọ̀ bó bá ṣe òun ni kó ṣe láìfọ ẹ̀. Ah, ó sọ̀rọ̀ ẹ̀ di agbọ́kọ́lé tí lórí pàǹtẹ̀.
Ayé burú o.
Sọ fún mi pé omi ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kan yẹn.
Ah, ọmọ mi ni ẹ o. Ẹ̀gbọ́n mi jọ mí lójú gidi ni. Ìyẹn tún kéré, ó bí ipò ra mọ́tò fún obìnrin bá sọ.
Ọ̀gá ọ̀gá gan ẹ bọ̀, kò yé mi. Kí ni ìyàwó wa ń sọ ń pa ẹ̀?
Kí ló fẹ́ sọ nígbà tí mo sọ báyìí? Owó barajẹ́ ni, barajẹ́ ni. Iṣẹ́ mo owó yìí máa tẹ̀kẹ̀ lára ara wọn.
Ṣé máa tẹ̀kẹ̀ lára?
Ẹ nà ó. Ẹ̀gbọ́n ti fẹ́ yàwó kejì nìyẹn, ó máa gba kámú ni.
Wọ́n fẹ́ yàwó kejì, máa gbà kámú. Ìyẹn ga, ọ̀rọ̀ burúkú. Ọkùnrin tá bá sọ sí pé lórí burúkú ló pọ̀ jù nù wọn. Ọkùnrin wọn ò lọ́rùn. Tá bá dẹ̀ sọ̀rọ̀ ń sọ padà kí bóyá torí pé ojú obìnrin ló ṣe.
Ẹ bẹ́ẹ̀, kí ló sọ? Olórí burúkú gbogbo àwọn ọkùnrin, ṣé obìnrin lèmi ni?
Má bínú, kò ń ṣe bí mo ṣe mí ilẹ̀ nìyẹn, kò ń ṣe ọkùnrin bíi tẹ̀mú kan sọ pé generally olórí burúkú ló pọ̀ jù nínú àwọn ọkùnrin.
Àti gbọ́, àti gbọ́, àti gbọ́.
Imagine báwo lọ ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún àǹtí yẹn, kò dáa náà, kò dáa, nǹkan tí ò dáa. Wo, mi ò tiẹ̀ fẹ́ bí jẹ́ lọ bá àwọn customer. Ah ah, no, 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 yẹn ò tiẹ̀, nǹkan tí ò dáa ò dáa o, kò lórúkọ méjì.
Tí ẹ̀gbọ́n bá ṣe bẹ́ẹ̀, ṣé ẹ̀gbọ́n ni gbogbo ọkùnrin ni? Ṣèbí òun jẹ́ sọ́ni mẹ́.
Mọ́mí, ó ti balance.
Ayé burú o, Ayé ṣèkà, ayé dòrò.
Bẹ́ẹ̀. Àǹtí mi, àǹtí mi, níbo lẹ nílé ẹni yẹn wá? Ká lọ nà ọ́ pamọ́lé, ká dá sí sí lára. Ah, ah, ṣé you understand ni? Ó fẹ́ lé kúrò nílé, Ọlọ́run ò ní fún ṣe.
Gbẹ́nu burúkú ẹ̀ sọ̀hún. Àǹtí mi, bó lè nílẹ̀ nìyẹn wà? Tó bá sọ ilé ẹ̀ fún wa, wá lọ. Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ yẹn náà?
A máa lọ o, máa lọ o.
Gbòó Bímbọ́, má má dá lóhùn o. Má dá lóhùn o. Ọ̀rọ̀ kọ́ lèyí tó ń sọ yìí o. Ṣó ti gbọ́? Sùúrù tó o níyẹn, òun náà ni kò yára máa ní. Kò ní sùúrù. Ó máa ní sùúrù ni. Ṣó ti gbọ́? Mi mọ̀ pé nǹkan ló lò fún. Àti nǹkan tó lò fún o, nǹkan tó hùn tó lò fún, tó bá yá ó máa ká lójú ẹ̀. Tó bá ká lójú ẹ̀, á padà wá bẹ́ẹ̀. Nǹkan tó máa ṣe òun lèmi ti sọ fún ẹ yẹn. Ṣó ti gbọ́? Wàá ní sùúrù ni o.
Sùúrù dá lára. Kémi ní sùúrù àbí? Kí n kẹ́rù mi àtọmọ mi ká lọ jókòó sílùú òyìnbó. Torí pé kí lè ní fọkànbalẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Màá dé ìlú òyìnbó tán yẹn, màá dẹ̀ lè sùn. Àǹtí mi, màá lè sùn, màá lè jẹun. Ọkọ mi wà bíbá ìpẹ̀lú obìnrin mi. Ẹ̀kọ́ ni. Àǹtí mi, tí ẹ̀yin bá gbàgbé, ṣé Ìfẹ́dàpọ̀ gbàgbé ni? Ah ah, ó ti gbàgbé bí ta ti bẹ̀rẹ̀. Ó ti gbàgbé pé ìgbà tóun níṣòro èmi nìkan mo dúró tì. Àǹtí mo mọ iye orí òkè tí mo lọ. Mo mọ iye àwẹ̀ tí mo gbà. Mo mọ àwọn nǹkan tí mo tójú mi bọ̀ tí mi lè bẹ́ẹ̀ dàlàyé kan sọ. Torí kọ́kọ́ mi lè jẹ́ èèyàn. Ìgbà tó ní problem pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì, mo mọ nǹkan tí mo ṣe. Owó wá dé tó sìn, ara ti dẹ̀ ẹ́. Ó wá wò pé ìyàwó mi lòun máa fi sọ́kọ. Kò sí wàhálà, mo ti gbọ́. Sùúrù, sùúrù wà òkè. Tí ẹni mo dẹ̀ ń ṣe. Àbí tí ẹni mo dẹ̀ ń ṣe. Ó yé mi, ó yé mi bí láìpẹ́ ọkùnrin ṣe rí.
Kan sìn fílẹ̀ máa wòran. Mo ní kó fílẹ̀.
Ìgbà tí mo rò gbogbo ẹ lọ síwájú sẹ́yìn, mo ti conclude wípé the best solution òun ni pé kí n pa Ìfẹ́dàpọ̀.
Ẹ̀gbọ́n.
Ọkọ mi, ìwọ ni mo lè fẹ́ kó carry out operation yìí. Yes. Ìwọ fúnra ẹ, mo fẹ́ kó fi ọwọ́ pa ẹ̀gbọ́n ẹ̀. Good. Ẹ má lọ tí kankan. Ṣé o máa pa ẹ̀gbọ́n ẹ̀ kó má díje kí ìwọ lọ sẹ́wọ̀n? Kí ẹ̀gbọ́n ẹ fẹ́ yàwó? Àbí o máa fi sílẹ̀ kí ìwọ lọ sẹ́wọ̀n orúkọ yín bàjẹ́? Má lọ tí kankan, má lọ rò pé bóyá o fẹ́ gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí o. Ṣorí nǹkan tó jọ wà láàárín wa, àwọn tó mọ̀ ń pa ẹ̀wọ̀n tó 10.
Pa ẹ̀gbọ́n mi.
Wọ́n lè díje, wọ́n lè fẹ́yàwó. Àbí wọ́n ṣẹ̀wọ̀n. Orúkọ yín dẹ̀ bàjẹ́, ẹ̀gbọ́n ẹ̀ náà kò ní ráyè dídíje. Ìwọ ńkọ́?
Ó rùn gan o. Ó kàn ń kùn, ó ń pòṣe lórí mi. Mi like ẹ o.
Ah, ọ̀rẹ́ mi, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀, kí ló dé? Kò sígbà tó wá ṣerun bíbà tó ò rí sí kan lára àwọn ọmọ. Ọmọ tó ń bẹ ṣerun yìí látàárọ̀ tó ti ń bẹ ṣerun yìí, ọmọ yóò rò tó hardly gan ló fi ń mí níbi tó wà ń bẹ̀.
So ìwọ náà tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀. O mọ̀ọ́mọ̀ fẹ́ ní ọmọ yẹn lára ni. Ìní ni ẹ bó ṣe wà yẹn, ìní.
Ẹ̀yin méjì bá kó parapọ̀ kẹ́ nà mí fọ́mọ yìí dẹ̀. Màá lè mọ̀ pé ń gbèjà abẹ́ wà lẹ́yìn ẹ̀.
Ó dà, ṣé ká change ẹ̀? Ṣé kíkejì ẹ̀ wá máa bẹ ṣe?
Kó wá bá mi ṣe o, eléyìí ní mi lára ó tún pòṣe lórí mi.
Ẹ ó dà, kò sí wàhálà. Ẹ.
Gbogbo ẹni mo rò pọ̀ gbà tí ọ̀rọ̀ yẹn ṣò mí lọ́wọ́, mo máa ń pé kò síbi tí mo fẹ́ wà ju ẹni tá a jọ bẹ̀rẹ̀ lọ. Tó bí ṣe wà, mi ò lè ṣe wọ́n, mi ò lè gbà kẹ́gbọ́n mi kú. Nǹkan tá a máa ṣe sí torí ẹ̀ náà mo ṣe wá.
Wàhálà yìí, kí ni gbogbo kàtìkàtì tó ń bá mi sọ ẹ̀? Nà kí ni gbogbo àsí ọ̀rọ̀ tó ń bá mi sọ ẹ̀? Òṣì ní gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ náà. Kí ni nǹkan tá a máa ṣe sí? Ṣé wọ́n God? Ṣé mo tan mọ́ ẹni? Ṣé mo mọ̀já ẹ̀rí ni? Business ló dà wá pọ̀ náà, mo dẹ̀ ti settle ẹ̀. Mo dẹ̀ ti sọ fún yín pé ká má pàdé mọ́, kí wọ́n ní nonsense tó ń bá mi sọ yìí. Kí ló pè mí pẹ̀lú gbogbo trash tó ń sọ yìí?
Ìgbà tí mission yẹn náà ló bí eléyìí náà. Èmi ò ẹni tó mọ̀ àti dé Olúràngún náà ló máa mọ̀ àti lọ ẹ̀.
Ọ̀gá ní bẹ́ẹ̀ sọ̀tà rẹ̀.
Mission tó wà lẹ́yìn mi ò lè.
Ẹ̀hẹ́, tó kí ni tẹ̀mí bẹ̀? Wọ́n aláyé wọ́n máa lọ, wọ́n máa lọ. Dìde, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ tàbí ẹ̀ ṣẹlẹ̀, kí ló dé?
Kí ló ń pariwo báyìí?
Ọ̀rẹ́,
Ariwo yẹn pọ̀.
No, it's okay, ọ̀rẹ́ mi, má worry. Ọ̀gbẹ́ni dìde, dìde. Má lọ, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ. Má lọ, ló ṣe.
Ẹ máa lọ kẹ́ má ní lára.
Wòlé mọ̀ nílé ìkẹ́ ẹ̀ tàbí kẹ̀.
Kí ló ṣe?
Náà àwọn èèyàn ṣe èrè gan láyé náà.
Ìwọ ló máa ń ṣe mí sí ìlú.
Ẹ lè imagine, ìyàwó ẹ̀gbọ́n mi ó ní pé kémi lọ fi ọwọ́ ara mi pa ẹ̀gbọ́n mi torí pé ẹ̀gbọ́n mi fẹ́yàwó kejì, àbúfẹ́ fẹ́yàwó kejì. Torí pé àṣírí wa tó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ ni o, ó wá fẹ́ jẹ́ kí èmi kó jẹ́ ọmọ náà ká ló máa ṣekú kọ pa ọ̀ká ẹ̀gbọ́n mi. Ṣó lè work ṣá?
Ọmọ, ah, ọ̀rọ̀ eléyìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o.
Kò só sínú lẹ́nu lásán. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọba náà ní níṣẹ́, odò ọba kún ni. Iṣẹ́ ọba kò ṣeé kọ̀, odò ọba dé kò ṣeé bínú wọ̀. Bọ́bọ́, ṣé wọn gbọ́rọ̀ tó fẹ́ sọ fún ẹ ṣá? Solution wà fọ́rọ̀ yìí. Yeah. The only solution ni pé Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ ṣé kó wá lọ pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni? Ṣé kó lọ pa ọ́ ni?
Ní kẹ́gbọ́n ẹ̀ kú, kéèyàn kan kú, láì kéèyàn mẹ́ta kú ni. Ó máa ilé pa kí ọ̀rẹ́ wa. Tó bá pọ̀ ọ̀rẹ́ wa, ó lè kó bára mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló máa end case wa? Ikú ní because this is murder case. Ṣé kò wá di akẹ́nìkan lọ? Káwọn mẹ́ta lọ.
Gbàgbé ò lè pẹ̀ gbọ́n mi náà. Ọ̀gá bá sọ̀rọ̀ lọ́rẹ̀.
Pa ó lè pa. Ó lè pa.
Ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ yìí a máa ń láti farabalẹ̀. Ọ̀sìn náà.
Mo ti dọ́ríta mẹ́ta kò yé mi mọ́. Ọba rán ni níṣẹ́, odò ọba á kún. Iṣẹ́ ọba kò ṣeé sá fún. Odò ọba kò ṣeé rọ́lù. Bí a bá kọ́ṣẹ́ ọba, oró wáké. Bí a bá rọ́lù odò, á gbé ni lọ o. What should I do? What should I do?
Ṣé you understand now?
Ayọ̀ Ayọ̀ ay gbé bọ́lẹ̀ jọ.
Ayọ̀mídé. What's the meaning of this? No, what's the meaning of this?
Your brother. O mọ nǹkan tó ń ṣe ni. Kí ni gbogbo rubbish?
Lójú àwọn ọ̀rẹ́ mi.
Ayọ̀ Ayọ̀ Ayọ̀.
Ilé ayé ogun. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò pẹ̀gbọ́n jayé. Ilé ayé ogun.
Kò yé mi, irú aláwọ̀ wá nìyẹn lọ. Ẹ ló má jẹ́ ká rí nǹkan burúkú àbí ó lè jẹ́ pé bóyá torí surprise party tá à ń plan fún ọ.
Bóyá ká sọ bẹ́ẹ̀ torí mi ò tiẹ̀ mo máa pa wọ́n lójú àlá yẹn màá ní.
Ọlọ́run ò ní jẹ́, ah, Ọlọ́run máa jẹ́ ká rógun tá a máa fi pààyàn, ó máa nípa èèyàn nípa lórúkọ Jésù.
Should I do?
Bọ̀bọ́ yìí, glass cup márùn-ún ni mo ní kókó wá tó kó mẹ́ta wá, èmi ò mọ bí kò ṣe kí ń gbọ́rọ̀.
What should I do? What should I do?
Agbófure
What should I
wèrè dẹ̀ ni tó bá pè fún máa ṣe bí kíní.
Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe o? Ẹ là mí lọ́yẹ̀. Ẹ là mí lọ́yẹ̀ o.
Ah, okay, bàbá yẹn ń bọ̀ máa wá ṣe, mo sọ fún ọ̀rẹ́ mi máa wá ṣe. How is it now? Gbogbo ẹ̀, everything. All right. Okay. Ẹ rà sir.
Báwo ni? Pẹ̀lẹ́.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Ẹ̀ẹ́n, ṣé kò le?
Not really.
Ó ní káwọn gáàsì kan lò fún mi.
Hello. Okay. Nípa chief mi.
Okay.
Ṣé rí láti ìgbà tí chairman ti ra mọ́tò yẹn fún mi? Mo notice pé àwọn car kan máa ń follow me every time wọ́n ti kúrò nílé. Àti power bike, wọ́n máa ń follow me every time wọ́n ti kúrò nílé, wọ́n máa ń tẹ̀lé mi. So,
Baby, ṣé o rẹ́yìn obìnrin, àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa rò, ẹ máa ń rò. Kò sí bó ṣe fẹ́ wa mọ́tò jáde tó fẹ́ wà nínú tó fẹ́ wọ ojú ọ̀nà, mọ́tò á tẹ̀lé ẹ. Even street ẹ, ara àwọn mọ́tò tó máa tẹ̀lé, ọ̀kadà tó máa tẹ̀lé ẹ, ṣé yẹn ló ń jẹ́ ẹ láyà ni?
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ṣé kí ni kí n ṣọmọ kékeré? Mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé this particular car àti power bike tí mo sọ yìí, mo notice pé every morning tí n bá kúrò nílé, wọ́n máa ń tẹ̀lé mi.
Every day?
Every day. And this particular car, kò ṣe pé bóyá ẹ mọ̀ tí cars máa ń mo mọ mọ́tò, mo mọ nǹkan tí mo sọ, mo ti notice car yẹn àti power bike yẹn pé tí n bá kúrò nílé báyìí, wọ́n máa ń tẹ̀lé mi. So I'm very scared, ẹ̀rù ń bà mí.
Àti lẹ́yìn náà wọ́n tún tẹ̀lé lẹ́yìn náà?
Wọ́n tẹ̀lé mi mo yín bọ̀ ni mo ṣe wọ́n tẹ̀lé mi. Ẹ̀rù ń bà mí.
Níbo ni kíni ta ló wá lè máa ṣe ló lè máa wẹ́? Kò ní ẹ̀ṣẹ̀ pé bóyá o ní boyfriend kan tó ẹ nígbà tó ń ṣiṣẹ́ ń bí báyìí, bóyá o wà àti ẹ̀ ti ní class or something like that.
No way.
Kò sí boyfriend kankan tó bá jà?
No, at all.
Okay.
Ẹ̀rù kàn bà mí, ẹ mọ̀.
I know what to do. You understand? Ìwọ fọkàn rẹ balẹ̀.
Okay.
I will get back to you. Ṣùgbọ́n a máa mọ bá a ṣe máa ṣèwádìí ọ̀rọ̀ yẹn. Ìyẹn ò ní kó wà panic o, máa gbé yẹn sọ́kàn tó lẹ́yìn obìnrin gbogbo nǹkan lẹ máa ń gbé sọ́kàn. So yẹ, but má worry.
Òjòwú obìnrin alára gbígbóná, bí ò bá pọkọ rẹ̀ wá para rẹ̀. Obìnrin òjòwú ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí yóò fi kọ́gi, ẹ ò rí nǹkan ènìyàn
Ṣó ti rí nǹkan tó ń disturb mi? Kò ju ìgbà tí ó kúrò l'Ábùjá tó dẹ̀ land sẹ́kọ̀ọ́, mo ní kó máa bọ̀ lọ́fíìsì mi. The next thing ni pé ẹ òun ṣèfẹ́ gba nǹkan ní bank, ẹ òun fẹ́ ṣe kinní kan kan. Excuse ẹ ló sàn fún mi tí.
Excuse sir, chairman. Kábíyèsí ń pè yín o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Kábíyèsí bàbá, mo tẹ̀ forí adé o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́. Bó ṣe tọ́ nìyẹn àti bó ṣe yẹ. Ẹ ra bàbá. Oh, okay. A ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yẹn. Àfi tí president bá dé o. Ẹ tí president bá dé, I sort it out. Oh, okay. Ṣé lórí yẹn? Ẹ má worry. Ah, ẹ má worry, máa consider yín lórí yẹn. Kékeré nìyẹn. Kò sí wàhálà bàbá. Ẹ all right. Kò burú sá. Ẹ ṣé gan sá. No, no, no. Èmi náà máa pè yín later in the day. Ẹ ṣé sá. Ó dàbọ̀ sá. Yeah. Yeah, and note it. Mi ò fẹ́ gba call kankan mọ́ lẹ́nu. Má gbé call kankan wá bá mi. Mo wá gbádùn ayé mi bí ni.
But sir, ṣé kí n jẹ́ káwọn calls yín wọ miss call ni or kí n receive wọn fún yín?
Ìyẹn kù sí ẹ lọ́wọ́. You are not just working with me. Hmm?
Ọ̀rẹ́, ó máa gbà kọ́. Let me tell you something. Ṣé o mọ ipò tó wà ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé àwọn kan máa fẹ́ gbẹnu sí i. Ipò ilé ọbẹ̀ ló wà náà. Àwọn tó fẹ́ gbẹnu sí wọ́n máa pè ó dẹ̀ gbọ́dọ̀ answer wọn.
Ó ṣe relax, a máa máa fọgbọ́n ṣe yẹn ni. Ọgbọ́n làgbàlagbà fi ń sá fún màálù, ọgbọ́n la máa fi ṣe yẹn.
Ló wà wà pẹ̀lú wa. Mo kàn rántí ọ̀rọ̀ kan ṣá. Lady yìí tó ń ṣiṣẹ́ nígbà yìí.
Ọmọ mi, kí ló ṣe?
Ó pè mí ní ṣé kò ń ṣe jẹta.
Kí ló ló ṣẹlẹ̀?
Ó ní because òun kò fẹ́, ó lóun ò fẹ́ gbé ọ̀rọ̀ yẹn wá báyìí direct. Pé bẹ́ẹ̀ tó ń kọ́ mọ̀ pé kí n kàn seek advice pẹ̀lú mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun kàn máa ń ṣàkíyèsí tó bá ń lọ anywhere tó bá lọ, tó bá ti ń jáde kúrò ní báyìí. Ó lóun kàn máa ń rí i pé tó bá wo iná mìíràn òun, òun kàn máa ń rí i pé mọ́tò kan máa ń tẹ̀lé òun. Ó ní àárọ̀ yìí lòun ṣe wá gẹ̀tẹ̀ dáadáa.
Bí mọ́tò ń tẹ̀lé.
Pé mọ́tò kan, ó ní mọ́tò yẹn tó bá ti tẹ̀lé òun báyìí, ó lóun máa rí i pé mọ́tò yẹn gbogbo tó bá ń yà sí báyìí, wọ́n máa trace òun káàkiri, wọ́n máa tẹ̀lé òun, tẹ̀lé òun kiri. Ó ní ṣé mo dẹ̀ mọ nǹkan tó ó ń happen gẹ́gẹ́ bí ẹni tó ń bá ṣiṣẹ́.
Ta ló lè jẹ́ kankan náà?
I don't understand.
Don't know. Don't know. Àbí ìyàwó mi?
Ẹ̀rọ kò lè jẹ́ nǹkan tí èmi tiẹ̀ ojú rí, nǹkan tí èmi tiẹ̀ rò ní pé èmi wò pé bóyá ká gba àwọn security personnel káwọn kan wà nínú security tó jẹ́ pé wọ́n máa bá tẹ̀lé wọ̀. Ṣé o mọ ipò tó wà ń sìn? Wọ́n gan ó dẹ̀ mọ̀ pé.
No, tó máa máa tẹ̀lé mi àbí tẹ̀lé òun?
Sórí wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé wọn náà.
No, fi tèmi sílẹ̀ náà. Sórí nǹkan tó, no, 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 ní sùúrù rẹ̀.
Ah, okay.
Sórí nǹkan tó sọ yìí.
Yeah.
Ọ̀rọ̀ tó léwu díẹ̀ ni.
Yeah.
Báwo ni mọ́tò ṣe máa máa tẹ̀lé ọmọ ọlọ́mọ káàkiri? So tó bá suggest pé ká ṣe ohun tó sọ yẹn, òun ni ká kọ́kọ́ safeguard life ẹ̀. So òun ni ká kọ́kọ́ wá wọn bí undercover
Sórí
or marked vehicle tó máa fi tẹ̀lé.
Very soon mo mọ̀ pé a máa get wọn.
Daddy, bóyá ọ̀rọ̀ tí mò ń sọ òye yẹn jẹ́ explain.
Ọ̀dà.
Ṣé bọ̀dá mi sọ fún yín pé òun fẹ́ fẹ́yàwó mi?
Mi ò gbọ́.
Torí wọ́n ti lọ́mọbìnrin kan tí wọ́n ń gbé kiri báyìí. Ìyẹn tiẹ̀ kọ́kọ́ ni problem. Ṣé wọ́n sọ létí rí pé mọ́mí Ọlámídé àti Ọlámídé ń lọ sílùú òyìnbó?
Mo gbọ́ fírí. Èmi rò pé bóyá wọ́n fẹ́ lọ lọlúdé lọ́hùn ni.
Wọ́n lọ lọ́lùdé o. Wọ́n ní kọ́ ló máa gbé bẹ̀, kọ́lámídé dẹ̀ máa kàwé ẹ̀ lọ́hùn ni.
Kí ló dé? Kí ló dé? Kò bá mi ṣe léyìí tẹ́lẹ̀. Ìgbà tó ń bá wa ní kó lọ kàwé lọ́hùn, sóun nìkan ló máa dáṣe worowóró nulẹ̀ ni?
Ẹ daddy, ẹ mọ̀ pé Àbújá ló ń lọ. Torí ẹ̀ gangan ló fẹ́ fẹ́yàwó mi. Bẹ́ẹ̀ ni sir, because látìgbà tó ti jẹ ẹ tó ti appoint wọn as new DG yẹn ló ti ń fẹ́ níyàwó mi.
Mi mọ̀ pé torí ìyẹn ni tó bá wá rí bẹ́ẹ̀, bóyá ó fẹ́ fẹ́ yàwó oyè ni. Àwọn mọ̀ pé tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ joyè àbí èèyàn jẹ ọba ni àbójú olórí ìlú ni, ó mọ̀ pé èèyàn máa ń yọra oyè, ó máa níyàwó tuntun.
Ah, daddy, kò ń ṣòro oyè bẹ́ẹ̀ nígbà tí ò ṣe pé oyè ọba. Ìjọba appoint wọn as new DG. Ìyẹn ò ní pé kó máa sọ pé wọ́n kó ìyàwó jọ pé wọ́n fẹ́ fi wúyè. Nígbà tí wọ́n ń wúyè, ẹ understand sir.
Ní pé kò pọn dandan kéèyàn fẹ́ yàwó.
Ìyàwó léèyàn náà ni first lady èèyàn.
Kí ló fẹ́ fìyàwó ṣe?
Daddy,
Ṣé tìlé ò kàwé ni? Ó kàwé, ṣèbó máa ń sóyìnbó létí mi.
wọ́n kàwé.
Ẹ kí ló fẹ́ fẹ́ lòmíì fún? Ọ̀dà orí tó wà bẹ́ẹ̀, òkú àtúnṣe mọ̀lẹ́bí ò kárí láì. Èmi ló kù sí lọ́wọ́ báyìí, ìwọ ti gbìyànjú tiẹ̀. Ẹ ń tí màá wá ṣe báyìí ni pé màá wá pè ń tó ń gbọ́ngàn rí lọ́bẹ̀ tó fẹ́ fi wà ru ọwọ́ tó jẹ́ pé ìyàwó ló kọ̀ tó fẹ́ fẹ́ láti pé kò níyàwó ńlé, á ṣàlàyé fún mi.
Nǹkan tẹ́ sọ yẹn dáa, daddy, bọ̀ èmi rò pé kẹ́ má pe ẹ̀gbọ́n mi. Mi ò fẹ́ kó mọ̀ pé mo wá bá yín sọ kankan. Èmi rò pé kẹ́ pé mọ́mí Ọlámídé fún ara ẹ̀, kẹ́ bẹ̀, torí mọ́mí Ọlámídé ti mọ̀ pé fẹ́ fẹ́yàwó mi. Kó ẹ mọ̀ ẹ dẹ̀ mọ̀ àwọn obìnrin kó má máa bá ọkọ wọn fa wàhálà, especially nígbà tó yẹ tí wàá ti gboyè tuntun. Ẹ mọ̀ pé àwọn oníwèé ìròyìn wọn máa lé wọn mú káàkiri ni, kó má máa di pé orúkọ family máa kọ̀ bàjẹ́. So kó tó di pé orúkọ mọ̀lẹ́bí bọ́ sí nǹkan táwọn èèyàn kan máa sọ̀rọ̀ nípa ẹ̀ láì dání o, ká tètè caution ẹ̀. Ìyàwó gangan ló yẹ kẹ́ bẹ̀ wọ́n gidi ni sà.
Ọ̀dà, wá fi dá mi.
Ok sà.
Bó ṣe sọ iná ni mo ṣe máa rìn. Èmi àríyàwó ẹ, máa bá sọ̀rọ̀ tó ti gbọ́. Ṣùgbọ́n tíyàwó yẹn kò lè fẹ́ o.
Àwọn kò wọ́ kò lè work, kò lè work sà.
Ah, kò lè fẹ́. Kì í ṣe dandan.
Lọ́yà o. Òjòwú obìnrin alára gbígbóná, bí ò bá pọkọ rẹ̀ wá para rẹ̀. Obìnrin òjòwú ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí ò fi kọ́gi, ẹ ò rí nǹkan ènìyàn ló fi ń kọ́.
Ṣé mo save o?
Yeah, you're safe. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Even bí a ṣe ń sọ̀rọ̀ mi báyìí, àwọn guys wa wọ́n surround everywhere. So let your mind be at rest.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni.
Okay.
Ṣé rí i? Ọkọ ọ̀gá mi, Ayọ̀mídé lorúkọ ẹ̀. Gbogbo àwọn tán jọ máa ń wá bíbà, tán jọ máa ń ṣe fàájì, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Mo dẹ̀ rí wípé àwọn ni wọ́n pa DG, former DG. Ó dá mi lójú gbangba gbangba pé àwọn ló pa á.
Tí bá gbọ́ yín yé, ẹ ń sọ fún mi pé Ayọ̀mídé, ọkọ ọ̀gá yín, ó mọ̀ nípa ikú DG Mr. Alaba.
Àwọn ló pa á. Àwọn ló pa á o. Àti wípé mo ká ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu báyìí, mo ká wọn gidi. Wọ́n tún ti ń plan àti pẹlòmíì o. Ẹni tó dẹ̀ ń plan láti pa yìí, ó dá mi lójú wípé olórúkọ lẹni yẹn. Ó dá mi lójú gbangba gbangba wípé ẹni yẹn olórúkọ ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn o. Ó dá mi lójú wípé tá a bá lọ fi iná sí orí òrùlé sùn, nǹkan máa bàjẹ́ o.
Tí bá gbọ́ yín yé, á jẹ́ wípé Ayọ̀mídé ọkọ ọ̀gá yín pẹ̀lú àwọn guys tó ń ṣiṣẹ́ burúkú yìí, wọ́n jọ wà ní.
Wọ́n jọ wà ní o.
Wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ jọ máa ń jókòó síbí.
Wọ́n jọ máa ń wá bí dáadáa.
Ok, bí ìgbà wo lẹ tún feel pé bóyá wọ́n máa wá sí ibà?
Kò sígbà tí wọn kì í wá. Kò sígbà tí wọn kì í wá.
Àmọ́ mo fi dá yín lójú wípé tán bá tún wá, màá pè yín.
Ẹ má bínú pé question mi pọ̀ o. Ṣé anytime tí wọ́n bá wá sí Ìbàdàn tó bá wá ṣe fàájì, ẹ máa ń kófìrí bóyá any ammunition kan wà lára wọn, bóyá bí ìbọn, àdá?
Ìbọn máa ń wà lọ́wọ́ wọn, wọ́n máa ń kó bọn dání, ìbọn máa ń wà lápò wọn.
Okay. Thanks so much. Mo really appreciate gbogbo effort yín. Ẹ jọ̀ọ́, ìjọ́ tí ẹ bá kófìrí wọn níbà, ẹ má hesitate láti pè wá.
Ah, èmi á pè yín anytime tí wọ́n bá tún wà níbí báyìí, tán bá ti wá sí bí báyìí, mo máa pè yín. Ṣé gbọ́? Ẹ àmọ́ ẹ̀rù ń bà mí o, ṣé ní mo save?
Inú jìn,
Ẹ má worry, you are safe.
inú jìn o, bínú
Nǹkan kò ní ṣe yín.
No problem.
ṣe é ṣí ni àbáríkùn wá ṣe bí. Ẹni agbójú òkunlé kò dẹ̀ jẹ́ ní àgbà. Bẹ́ẹ̀ni o. Ilé ayé asán, ilé ayé o.
Ọlámídé, ọmọ onímọ̀pá sàáyán, ọmọ àgbàrá òjò tí ń bá níjà tí ń gbòdì ẹni lọ, ọmọ ológun dé sì dó bàràbàrà.
Ẹ ṣé gan sir.
Ó kárí láé, tí n bá ti ń rí ọ báyìí, ọmọ ń dá mi lọ́rùn gbogbo ìgbà ni.
Yes sir. Ẹ ṣé gan sir.
Ó sì pẹ́ lọ́ọ̀dẹ̀ wa.
Àmín, àmín.
Ìyá Ọlámídé,
Sir.
mo mà ní nǹkan kan tí mo fẹ́ bi ọ́. N ò wá mọ̀ bóyá o lè fún mi.
Daddy, kò sí nǹkan tẹ́ gbà tí lọ́wọ́ mi. Kò sí nǹkan kí nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ mi tí mi ní ṣe. Ta ni mí?
Ohun tí n bá béèrè àbí tí n bá fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún mi.
Pátápátá.
Ó dán ọ lójú.
Pátápátá.
Dà, o ṣé o, o ṣé, mo dúpẹ́. Ẹ ó tún lọ́rọ̀ kan tí mo tún fẹ́ bi ọ́.
Okay sir.
Ọkọ rẹ tó jólówó orí rẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ló lè ṣẹ̀ ọ́ tó jẹ́ wípé o lè má dáríjì?
Ọkọ mi, Ìfẹ́dàpọ̀. Daddy, ṣé Ìfẹ́dàpọ̀ lè ṣẹ̀ mí ṣá? Kò lè ṣẹ̀ mí torí ẹni tí ò lè ṣẹ̀, báwo ló ṣe wá fẹ́ ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan tí máa ní mi ní dáríjì? Kò lè ṣẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ tọkọ mi ò tí ì ṣẹ̀ gan, mo ti dáríjì lẹ̀. Kò lè ṣẹ̀ mí.
Ń pé kò lè ṣe ọ́. Kò sí ní tó lè ṣe lábẹ́ ọ̀run
Kò lè ṣẹ̀ mí.
sí ọ, kò lè ṣe ọ́.
Kò sí nǹkan tó lè ṣe tó lè mú inú bí mi débi pé màá ní mi ní dáríjì.
O mọ̀ tó jẹ́ ìsàn tí mo sọ yìí. Ó rí eyín àtàwọn inú ilé kan náà ni wọ́n jọ ń gbé o. Wọ́n sì ń ṣera wọn. Àmọ́ wọn wá ń pèèyàn sí kan tó parí ẹ̀ o. Ìdí rẹ̀ tí mo ṣe bí ọ lẹ́yìn pé tọkọ rẹ bá tẹ̀ wá ṣẹ́ ọ lẹ́sẹ̀ tó lérò tó ṣe fún ǹjẹ́ o lè dáríjì. Ó wá jọ mí lójú pé o sọ pé kò sí ní tó lè ṣe fún ọ, pé ó yàá fi rẹ̀ fọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí wípé ibi tá a fẹ́ gbòǹbì sí, òbí ti lálẹ́ wò ń bẹ̀. Ìyàwó mi,
Sir.
tó bá gbọ́ wípé ọkọ rẹ fẹ́yàwó lé ọ lójijì, kí ló ṣe?
Daddy, mẹ́ẹ̀ lọ́lọ́run wí sá. Bẹ́ẹ̀ni, níwọ̀n ìgbà tágbára ẹ̀ bá ti ká, ọkọ mi dẹ̀ wà nípò ipò tọ́lọ́run gbé sí. Ó láǹfààní àti fẹ́ yàwó márùn-ún mẹ́wàá. Kò sí wàhálà.
Inú ilé kan ṣo iná.
Bẹ́ẹ̀ni, ilé yìí tóbi, ó tóbi.
Kó mọ́ mu bọ̀.
Kó máa gbé bọ̀. Àjọ máa gbé. Sọ̀fà tó bá ti jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀dùn ni, ìdùnnú Ìfẹ́dàpọ̀ lèmi máa ń wà.
Olúwa má tóbi lọ́ba o. Aya bíi tiẹ̀ ìṣọ̀wọ̀n. Nínú gbogbo ohun tó sọ pátápátá yìí, ó fi ń yé mi wípé ilé ire náà ti bí ẹ. Mo sì rí i pé wọ́n kọ́ ọ níkọ̀ ọgbọ́n, wọ́n sì tọ́ ọ nítọ́ mọ̀ràn. Kálẹ́lòmíì ni yóò ti fò sókè, yóò ti mọ ìjà balẹ̀. Àmọ́ ìwọ gbà mọ́ra, ó ní kó mọ ọ bọ̀. Kárí, kárí, kárí. Ó rí aya mi. Èmi fi ń bọ́ ṣeré ni o. Mo fẹ́ wò wípé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ìhà wo ló fẹ́ kọ sọ́kọ ẹ̀?
Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kó kàn pè mí jókòó. Òun ti níyàwó, Adéjọ máa gbé torí àbọ̀rọ̀ fẹ́yàwó síta ló máa fà sọ lẹ́nu tó máa ní bóyá ìyàwó ilé ẹ̀ burú. Nǹkan tó kàn máa sọ fún mi pé tó bá ti jẹ́ pé ìgbésẹ̀ tóun fẹ́ gbé yìí ó máa múnú òun dùn. Happiness ẹlẹ́mí náà wà.
Àmọ́ má wàá sọ fọkọ rẹ pé mo wá o, má sọ pé mo bọ́ sọ kankan o. Èmi kàn wá lo ọgbọ́n tèmi, ọgbọ́n àgbà tèmi mo wá lò. Sọ ti gbọ́, fọkàn rẹ balẹ̀, kò sí ewu. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kí lẹ wá lẹ fẹ́ sí iná tó?
Ìmù tó bá ti fún mi látọkùnrin wa oúnjẹ báyìí. Torí mo fẹ́ fọ́ wàhálà pẹ̀lú aya mi.
Inú jìn, ah, inú jìn o, bínú ṣe é ṣí ni, àbáríkùn àṣebí. Ẹni agbójú òkunlé kò dẹ̀ jẹ́ ní àgbà. Bẹ́ẹ̀ni o. Ilé ayé asán, ilé ayé òfo.
Jimá, wọ́n kí pàrọ̀ wá change o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe yẹn, iṣẹ́ local ni. Mo fẹ́ ká jẹṣẹ́ ńlá tó yẹ pé everywhere máa láwọn tó máa mọ̀ pé yes, àwọn boys wọn wà ní táwọn tó ń hot lọ́wọ́.
Ewu ń wá nítorí obìnrin ó bá tètè kíyè sára.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, 44 minus 4, 40, má fọ̀.
Ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀,
Irú láwọn pàrọ̀ kan tí mi tẹ̀, láwọn ilé tó bá ti dé, ó máa já sọ pé a máa bí happy ni. Ah, ẹ ṣe kí local dẹ̀ ni àbí international, iṣẹ́ òkè.
ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀, olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ewu ń wá nítorí
Kàmíyẹ, àwọn ọ̀rẹ́ tó ní àjò báyìí lọ, àwọn méjèèjì náà ni. Ẹ́ tí nǹkan bá ń ṣe ẹ́, sọ fún wa. Ó ti wà down, ó ti change. Kí ló ń ṣe ẹ́ gangan? Bọ̀bọ̀ tó bá wa mí báyìí, àtijọ́ tó ti ẹ ti jọ pariwo mọ́ra yín ni mood ẹ ti change, ìwà ẹ ti change. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wo ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tó ní náà àjù méjì lọ. Kò dé sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Nǹkan tó bá ń ṣe ẹ́ ni kò sọ fún wa. At least let's find a solution to it.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe rí nǹkan tó ń ṣe mí? Ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. And I don't know what to do. Ẹ rántí máa nǹkan tí mò ń fẹ́ nígbà kan, politician olówó?
DG ló ń sọ yẹn náà, right?
Yeah, DG tó kú ńgbà yẹn. Èmi ni mo pa.
What? Kàmíyẹ, ó pààyàn.
Ah, I had to do it. Mo ní láti pa DG. Ó wà at least now. Èèyàn burúkú ni. Báwọn ọkùnrin dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti fẹ́ gbà àwọn ẹ̀bà ló máa máa dọ̀bálẹ̀, tó máa máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kiri báyìí. Tó bá ti di wípé wọ́n rí nǹkan tí wọ́n ń fẹ́ tán, kò sí nǹkan tí wọ́n lè ṣe, kò sí àrà tí wọ́n lè fi ẹ́ dá. Mo lóyún fún ẹ. Ṣégbà tó ń ṣe, ṣé kò mọ̀ kó máa doyún ni? Àbọ̀mọ kékeré làá méjì ni. Wá sọ fún mi pé mo ní láti lọ ṣe dandan. Mo lè sọ pé mi ò lè ṣe. Ṣé mo mọ iye ọmọ tó lọ nǹkan mọ́ mi ni? Ó ṣàyarí kìíní kan kìíní kan. Mi ṣàmọ̀ yìí pé òun ní political ambition. Ṣé mi fẹ́ bà á jẹ́ ni? Èmi fẹ́ bà career òun jẹ́? Èmi fẹ́ ṣe kìíní kan kìíní kan. Kí mi lọ yọ oyún dànù? Really? Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ bà ayé tèmi jẹ́? Ẹ́ nítorí political career tẹ ó fẹ́ bà ayé mi jẹ́? Àbí tí mo bá rò pé mo kàn fẹ́ lọ ṣẹ́yún tí mo wá gbabẹ̀ lọ ńkọ́? So I don't know, me, I didn't know what to do. I don't know, I just had to get rid of him.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, right? Kí ló wá fa ìrònú? Kí ló ṣẹlẹ̀ tó ń ronú? Kí ló, what's the problem?
Olórí burúkú Ọlọ́run gígùn tí ó wá ń bíbá ìjọ yẹn ni now.
Omi ìpè guy tó wá sí ibà lọ́jọ́ yẹn, tẹ́jọ́ ń pariwo mọ́ra yín bí.
Yeah, riffraff yẹn. Òun ló bá mi carry out mission yẹn. Iṣẹ́ ẹ̀ nìyẹn. So mo dẹ̀ ti settle ẹ̀, mo ti àtijọ́ bí nǹkan tó dà wá pọ̀ ti tọ́. Mo lè ti sọ fún pé ká má pàdé mọ́. Bóyá dé nìyẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi sọ àsí ọ̀rọ̀. Kìíní kan, àṣírí ẹ̀, ìyàwó ẹ̀gbọ́n nǹkan, ó padà mọ̀ sí, wọ́n ń threaten òun, wọ́n ní kìíní kan.
Wait, as in,
Nǹkan tó ń ṣe láti sọ ń sìn ni pé nǹkan tí ẹjọ́ mọ̀ sí yẹn, a third party knows about it already. Really? That is the problem.
Nǹkan kété méjì bá ṣì mọ̀ àṣírí ni, tó bá ti ń detí kẹta, ó ti di wàhálà. Wàhálà ti dé báyìí o. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí reason why gangan tó fi wà down, tó fi ń ronú ni. Kí la fẹ́ ṣe sí báyìí?
Are you ready? Let's go. Listen up. Ladies and gentlemen, in case you don't Let's go one time. Yeah, baby, yeah, you fight. We go. Ah, say you know the tire you need. Bóyá máa gbọ́ ọmọdé yé. Ibùdó ìkéwù máa ṣiṣẹ́ sí. Right, so now, bring it up, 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 5, 4, 3, 2. All right, DJ, bring it up, bring it up, bring it up. Yepa. Arararara. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣáà tí yóò ní. All right, gentlemen, in case you don't know, it's your boy, Pablo number one at MIC, AK Woli Abdul Michael. All right, in case you don't know, I got this international artist in the building. Ladies and gentlemen, ladies and gentlemen, if you don't see Whiskey, you don't see this guy. I swear, if you don't see Olamide, Olamide Gangan, I swear you don't see this guy. What? If you don't see Davido, 30 billion BG, you don't see this guy. Ladies and gentlemen, in case you're any little thing, as a welcome, make some noise for RCB Ìjọba Sọ́dún. Ọ̀pọ̀ Ìjọba Sọ́dún wọ́n sọ̀rọ̀. Òye náà. Ṣáà tí mo ṣe lọ, àtọ́ní ìlú bíbí, ó wálé òyìn ọjọ́. Àtọ́ní kí ló ṣẹlẹ̀ gangan? Ìkan tó bá ti mú ẹ wá lọ́wọ́ kọ́kọ́ mọ́tò ni. Òṣà àti Ọlọ́run ọmọ ló ṣọ́yàn ògùn ikọ̀ ló kúrà ní. Ẹni bá ti wá lépa ẹ̀, akúkú ọ̀fà Fúlàní fún ọjẹ́ ìjọba owó yìí.
Oya, aṣọ oníṣẹ́ kíkí ọ̀hún rẹ̀. Dájọ́ ibi orí màdé ládé, iṣẹ́ ọ̀lẹ́ máa tọ́ lẹ́jẹ̀. Ibi orí màdé ládé, iṣẹ́ ọ̀lẹ́ ti tọ́ lẹ́jẹ̀. Ìbàjẹ́ ènìyàn yìí, ó dáṣẹ́ ọ̀nà dúró. Ibi tẹ́ fojú sí. Adọ́gba sí bàbá máa gbọ́. This is my action film. Eva, action film. This is my action. Action film, action film. Oh, sáré wá ní action film. Action. Ọmọ this one na action. Máa gbọ́. Mélòó? Wọ́n ní mélòó ni máa kọ́ kí wọ́n lè mí ìwé wọ́n lè rí wọ́n lè kà, ọ̀pọ̀ sí wọ́n ti bà. Wọ́n pẹ̀lú àwọn ọlọ́mọ táwọn ọmọ bá wà níta. Wọ́n ní máa fọ́ ìṣó, wọ́n ní pẹ̀lú ẹ̀rọ blow, wọ́n ní máa sọ́lé lọ́wọ́ dáwọ́ adé kìlọ̀ ìṣó. Òmùmọ́ra ẹni peace, lyrics to the hits, ẹni ṣọlẹ́ ní shoot this irú mọ́lẹ́ ti jẹ́wọ́ tí. I was born in the ghetto, yóò ṣọmọ àjà, àbẹ̀tẹ̀ lọ́pẹ́ ní gbòòrò náà nígbà bọ́ọ̀jà. Inú géèmì, ó ti pẹ́ mi rẹ̀ dálì ẹ̀mẹ́ lórí máa sọ ẹ̀yẹ́ fi tàtú wẹ́lá. Ẹ̀yẹ́ kọrin máa pamọ́ ojú bí bọ́ọ̀lù sìgá. Ẹni bá lóhùn bá kọ̀ máa yọ bí náà jìgà. Kẹrẹ́ sí lókì sùn, mí kò kí dúdú. Àwọn tó ní yàwó ní sùúrù kọ́ ní kọjọ. Ajé, action sí bàbá sáré. Action film, action film. Oya, sex in the building. Ó pọ̀. Bàdàn, ṣíṣà, jẹ́kísáré, jẹ́kísáré jẹ́ sí rap tó ń dán yìí. Ajé, mo ti gbọ́ lẹ́nu ẹ̀kọ́ kọjá wo yá náà yìí. Ó kọjá, wọ́n èkó lórí swag, èkó lórí wèrè. Èkó lórí wèrè, èkó lórí swag, ẹni kú wá kọ́ sí wèrè. Máa gbọ́ bó ṣe dájọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Hands up, everybody! Hello. Are you mad? Hands up! Touch it! My brother? Come here. Come here, my brother.
Good afternoon.
Oh, good afternoon, gentlemen.
Are you Miss Kamide?
Yes, I am.
You are from the state CID. You are under arrest, ma.
Under arrest? For what? Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ta ni mo ṣẹ̀? Kí arrest ibi tí.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma, madam, ẹ ní sùúrù. Ẹ farabalẹ̀. A fi ẹ̀sùn apànìyàn kàn yín. Ẹ̀yin àti àwọn tẹ́ràn lọ pa former DG Mr. Alaba. So you are under arrest.
Excuse me, gentlemen. I think there's a mix-up somewhere. I don't know what you're talking about. Mi pààyàn bí ti báwo? Èmi mi lè pààyàn náà.
Madam.
Please, no need for you to panic. Just cooperate with us now.
Let me just make a phone call.
Madam, cooperate with us.
Hey, but ẹ ní sùúrù náà, ẹ kàn lè wọlé kẹ́kọ̀ọ́ máa mú mi lọ báyẹn. I don't know what you guys are talking about. Mo pa.
Inú jì, ọ́ inú jì ó, bínú ṣe é ṣí ni, àbáríkùn wá ṣe bí. Ẹni agbójú òkun lé, kò dẹ̀ jẹ́ ní àgbà. Bẹ́ẹ̀ni o, ilé ayé asán, ilé ayé òfo.
Mo ti bá ìyàwó ẹ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Mo bá sọ̀rọ̀ gidigidi lọ́pọ̀lọpọ̀ o. Mo sì mọ̀ pé ọmọlúàbí lòun náà, gbogbo tí mo sọ ló yé. Àmọ́ wọ́n ní ọ̀rọ̀ kì í jọ́rọ̀ èèyàn kíyàn má lè sọ. Ìwọ náà kókù o, ó kókù. Àà, èèyàn ṣe máa torí pé òun lọ sẹ́dẹ̀ kó wá torí ẹ̀ kó bẹ́ẹ̀ dẹ̀jẹ̀ kó dáa. Ó dà, jẹ́ n sọ fún ẹ. Ǹjẹ́ tí ìwọ náà bá ṣebẹ̀ kalẹ̀, tó ń gbádùn mi, kó ṣebẹ̀ yìí kalẹ̀, kó wá tásìkò àti jẹ́, kó o ti bu ọwọ́ báyìí, kó o fẹ́ bu àmàlà, kó o fi rún bẹ̀, ẹnìkan wá gbá ẹ lọ́wọ́ mú. Wọn ni àwọn olè tó ń jẹ yìí, ó padà sókè òkun náà, ó lọ rè sinmi. Bó ni ó sì lára tiwọn náà? Sọ̀rọ̀ pé kò ní dùn mọ́ ọ́nu. Àwọn tó ṣe ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Ṣé rí ní ìgbà tí àbúrò mi Bímbọ́ tó sọ fún mi wípé Ìfẹ́dàpọ̀ ó fẹ́ fẹ́ ìyàwó mi lóhùn, inú mi bàjẹ́ gidigidi, inú mi ò dùn rárá, because ìfẹ́ tó wà láàárín èmi àti Ìfẹ́dàpọ̀ kì í ṣe ìfẹ́ tó wà láàárín wa, ìfẹ́ kékeré kọ́ o.
Àná wa, bó lè ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣóun ló sọ fún yín bóun fẹ́ fẹ́ yàwó ni? Ṣóun ló sọ fún yín bóun fẹ́ fẹ́ yàwó? Ṣé bóun ló jókòó yìí? Ṣé bóun ló jókòó yìí? Yorùbá sì bọ̀ wọ́n lẹ́nu oníkànlá tí ń gbọ́ pọ̀n. Yóò fẹnu ẹ̀ wí lójú wa.
Ọ̀rọ̀ táàbúrò tèmi sọ fún mi ni.
Ẹgbẹ́jọ etí kan ń gbọ́ bó lọ́ọ́ ti jẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ọlálejò.
Tí n bá tiẹ̀ lálejò, sàárín yẹn.
Mọ́tò ọlọ́pàá náà ni. Àbáwọn òṣìṣẹ́ yín náà wá ní.
Ó ti tó, àbẹ́fẹ́ wọnú, ẹfẹ́ wọnú ta ní yín lọ.
Ẹni sùúrù wà ní wọ́n jẹ́ kó dání.
Ah, Ayọ̀mídé, kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá?
Àbẹ́ ìwà rí ọtọ́ kó bọ̀ dání tìlẹ́yìn.
Yes.
Ẹ jọ, ṣé ẹ mọ àwọn ọkùnrin méjì, arákùnrin méjì? Ẹ má bínú.
Ah, ṣe bọ́mọ Yorùbá ni ẹ́? Orí pé bẹ́ẹ̀ ṣe kó wọn dé ni mò ń dárúkọ ẹ̀. Àbúrò mi, ọmọ ìyá ọmọ bàbá mi ni. Ẹ̀gbọ́n wa ló jókòó yìí.
Fine, the other one kọ́?
No, mi ò rí lè rí o.
Ẹranko lásán lòun àmọ́ rí.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn guys méjì yìí pẹ̀lú àwọn tó kù wọn wọ́n ṣekú pa former DG. Pàápàá jùlọ president, ẹ̀mí tí yín gan wà nù ewu.
Èmi, Ayọ̀mídé.
Ìgbà tí èso máa lè.
Out, ọ̀gbẹ́ni, Talk to them.
Bọ̀dá mi, àǹtí Bímbọ́ ló sọ pé kí a lọ pa yín náà.
Bímbọ́ o.
Ẹ gbé gbogbo ẹni sọ̀rọ̀ jàre, kí lẹ̀ ń sọ? Àwọn ẹ gbọ́ nǹkan tó sọ ni wọ́n tó máa implicate mi. Ṣé kí mo ní kọ́ lọ dáràn ni? Wọ́n tó máa dárúkọ mi sí nǹkan tí ó kọ mi.
Yóò sọ tẹnu ẹ.
Ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀ kọ́ máa dárúkọ mi náà, ó bọ̀ kó bá nìyẹn ọlọ́wọ́ ní jẹ́ ká rí.
Mo ní kò jẹ́ kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ ọlọ́pàá lórí ìdúró.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó látà ní ẹjọ́ wù dáadáa ń bọ́.
Láfà tí a pa fún máa dìbò tẹ́lẹ̀ mọ̀ pé Ọlọ́run máa padà ṣe arúgbó ilẹ̀ máa padà jẹ ní òjì. Àdúgbò bá sọ pé torí ẹ fẹ́ fẹ́ àwọn kejì ṣé pé ká yanjú yín dànù. Mo lè rò pé mission impossible ni. Àwọn ọ̀rẹ́ mi jẹ́ kó yé mi pé mission possible ni. Ni mo ṣe wá wò pé bọ́lá ṣe jẹ́ nílé. Yeah, woman ti send away, mo ti confirm ẹ̀. Ìyẹn tí mo jáde, mo dé àwọn ní ìwé ìròyìn, àwọn news tó máa ń kà ẹ̀. Tó bá rí báyìí sọ wọ́n sọ bí gbàtẹ́ pé ìlú òyìnbó kan ló ti wá pa Mr. Alabai àti ẹ̀mọ̀ pé máa ẹ̀ ó strong tó yẹ o. Mo ní current DG ká tó lọ pa ẹ̀ náà. Ní mo wà lẹ́ẹ̀gbọ́n mi, èmi nìkan mo wà lẹ̀. Wọ́n ti jáde. Ẹ̀gbọ́n ti travel, àwọn náà ti lọ ṣọ̀wọ́ sometime. Ẹ jẹ́ ká pàdé ní báyìí lálẹ́. Alẹ́ mi ìmọ̀ lọ́kọ̀ ṣe mi lè transfer owó bẹ́ẹ̀, mo máa gba cash. Màá lọ gbà ní ATM, máa fún yín lówó yẹn. Ó ti yẹ. Òmùkọ́ tí mi rò ní eléyìí fẹ́ pay o. Tá a bá ti pa politician kan, wọ́n mọ̀ máa rò sára wọn. Wọn ò ní mọ̀ pa wà láṣiṣẹ́ yẹn. Ìwọ kò wá client tó máa ní ká lọ pààyàn wá ni. Ó pè é, ibo la fẹ́ káwọn gbogbo bọ́n ẹ sí. Èmi like style yẹn o. Tó kò ah Mr. Alaba tó bá dọ̀rùn kó ṣọ̀rùn rẹ o, wọn náà máa fèbí wá ẹ̀mọ́ yòókù lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n wó burú ọ̀rẹ́ mi, ó dẹ̀ pa èèyàn méjì mọ́ alábàtà pa. Ṣé bí èèyàn méjì ẹ̀ ṣe bonanza ní àbí bonus fún wọn? Kò sí problem, aago aláyò. All right.
Apàyàn! Bọ́dá Yọ̀mídé! Apàyàn ní! Inú máa jí o.
Ẹ pa mí lẹ́ẹ̀ má pa mí sọ try. Hello, hello.
Ṣé pé wọ́n pààyàn?
No, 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 no.
Ẹ gbà mí o.
Àwọn ọmọ school mi ni, àwọn ọmọ school mi.
Ẹ fi èmi yàn ṣe bonus. Ẹ fi èmi yàn ṣe bonus. Ah!
It's not like that. See, try and understand.
Gbogbo ayé ló máa gbọ́ nǹkan ẹ má wojú mi. Ojú yóò yá! Ẹ má wojú mi.
Ay, ṣòro gbogbo ohun tó ń rò yìí kò tó rò. I swear to God, o ní ìdá tí máa ro anything now. Nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó léwu gidi gan ni. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ó ti rí wa tán. Kò sí nǹkan tá a fẹ́ ṣe jù ká play tó àtún lọ báyìí. Tó bá cast ẹ̀, wọ́n máa cast àwa, gbogbo wa ló máa wà ní net ìjọba. Mi mọ̀ bóyá you understand. Sórí ikú tó wà yìí tá à ń sọ̀rọ̀ nípa yìí, kò sẹ́ni tí kò lè pa, kò dẹ̀ sásìkò tí kò lè dé báyàn. Díjì tá à ń sọ yìí, kọ́ ló ń fọ̀rùn kẹ́bi tíbi tó bá wà. Ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ present DG, ikú Ọlọ́run lè pa wọn láì ṣe pé ẹnìkankan assassinate wọn àbí wọ́n sàṣì wọn àbí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Tí ká kó ara yọjú ẹ̀gbọ́n, káwa máa rí lọ́kàn wa bí ẹni pé Ọlọ́run ló ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Mi ò mọ̀ bóyá you understand o, because mi ò lè avoid láti lọ jókòó síbì kan, or kí n máa sá kiri, or kí n lọ wà ní àhámọ́. Mo ṣe wà nígboro yìí, ó ti pè mí o. Ro dáadáa, mo ká mẹ́gbọ̀n kúrò lọ́nà.
Spark, nǹkan tí mo ń rò ní pé ilé iṣẹ́ yìí mission impossible ni.
Bọ́bọ́, it's possible. Impossibility is nothing. Ó gbọ́ nǹkan tí Bíbélì sọ ni, with God all things are possible.
So kí n pẹ̀gbọ́n mi ká má lè lọ sẹ́wọ̀n.
Ọ̀ kan pa wá.
Kẹ́gbọ́n wà láyé.
Ok. Ẹ máa assist mọ́ mi, àwọn àpẹ̀gbọ́n mi náà ni.
You are ready?
Yeah, I'm set.
You game?
Yeah.
Bímbọ́.
Inú mà jí o.
Ah, ó jìjọ̀run lọ.
Ìwọ.
Ìwọ ní kò pọkọ ẹ.
Madam, move it. Ẹ dìde.
No, a máa ṣètò ẹ̀yẹn.
Up, up.
Bímbọ́, irú kí ló wá kó rẹ̀ sí báyìí náà?
No, ní sọ fún wọn pa máa ṣètò ẹ̀.
Tẹ̀lé wọn náà.
Inú jìn,
Ẹni méjì
inú jìn o, bínú ṣe é ṣí ni, àbárí kò wá ṣe bí. Ẹni agbójú òkun lé, kò dẹ̀dẹ̀ ní.
Àbúrò tèmi ni, àbúrò mi ni.
Ilé ayé asán, ilé ayé òfò.
Ọmọ ìjọ mọ̀lẹ́bí wọn.
Ìfẹ́ dàpọ̀.
Yá tẹ̀lé níbi náà.
Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ewu ń wá nítorí obìnrin àtẹ ìtọ̀ lásán. Ó bá tètè kíyè sára. Ìfẹ́ dàpọ̀. Ìfẹ́ dàpọ̀. Ìfẹ́, ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù, ilé ayé ogun. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò pẹ̀gbọ́n jayé, ilé ayé ogun, ogun ló jẹ́. Inú jìn, ọ́ inú jìn o, bínú ṣe é ṣí ni, àbáríkùn wá ṣe bí. Ẹni agbójú òkunlé kò dẹ̀ jẹ́ ní àgbà. Ilé ayé asán, ilé ayé òfo. Ìfẹ́, ìfẹ́ dàpọ̀, olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ewu ń wá nítorí obìnrin àtẹ ìtọ̀ lásán. Ó bá tètè kíyè sára. Ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀, ìfẹ́, ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ayé burú o, ayé ṣèkà, ayé dòrò, ilé ayé burú jù, ilé ayé ogun. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò pẹ̀gbọ́n jayé, ilé ayé ogun, ogun ló jẹ́. Inú jìn, ọ́ inú jìn o, bínú ṣe é ṣí ni, àbáríkùn wá ṣe bí. Ẹni agbójú òkunlé kò dẹ̀ jẹ́ ní àgbà. Ilé ayé asán, ilé ayé òfo. Ìfẹ́, ìfẹ́ dàpọ̀, olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀. Ewu ń wá nítorí obìnrin àtẹ ìtọ̀ lásán. Ó bá tètè kíyè sára. Ìfẹ́ dàpọ̀, ìfẹ́ dàpọ̀, ìfẹ́, ìfẹ́ dàpọ̀. Olójú kò mú lọ, ìfẹ́ dàpọ̀.